Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Kábíyèsí, League of Afa àti Ilé Ayílára, apá kan nínú Ilé Ayílára. Ìfẹ́ kó gùn jù ní ìṣe mọ́ kọ apá kan nínú mọ̀lẹ́bí àwọn sọ pé Ilé Ayílára yóò ti yé wa, apá kan nínú Ilé Ayílára. Àyàfi ẹ̀yin kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí kò lè parí iná. Ṣe rí ẹlòmíì, ó lè ní àwọn àríjẹ nídìí mọ̀dàrú, wọn fẹ́ kíjà tó wà láàrin ìmáàmù àbí wàhálà tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, wọn fẹ́ kó sinmi. Sórí irú èmi ń ṣe báyìí, ìyìn lè járí jẹ nídìí mọ̀dàrú, kò dí kèé ṣe mọ̀dàrú níṣẹ́ tí mò ń ṣe. Ibi iṣẹ́ tí mo sì ti ń rí jẹ òun ni kí n ká àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àjàjà online class, and I've been doing this 11 years now. So òun ìsáré jẹ́ mọ̀dàrú, à ń ká ọmọ Kùránì àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Wọn náà sì lè pe nọ́mbà wa, àbá àtàwọn fẹ́ mú àwọn ọmọ wa, bóyá àlà fẹ́ múra wa ní ìyàwó wa ní àbá àwọn ọmọ wa ní, ẹ jẹ́ ká message mi lórí WhatsApp, ká dẹ̀ sọ wípé online class àtòrí ẹ̀ message mi o, 09031324112, 09031324112, 09031324112. Kó o sì lè wà mọ̀ pé ààyè sáré jẹ́ ń di ìmọ̀dàrú. Àná gan lẹ́yìn kí n ṣe program bọ̀, mo busy, kò jẹ́ ń ráàyè láti ṣe wàhálà. Mo ní àmú gbọ́dọ̀ ṣe program. Àwọn kan dìde láìpẹ́ yìí, wọ́n ní àwọn rábítà abẹ́lọ́wọ̀n bá subhanahu wa ta'ala kó bá san lẹ́sùn lórí sẹ́ni tó bá dìde kó fẹ́ ṣe àtúnṣe, iṣẹ́ dáadáa ló fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tó máa ń ṣàtúnṣe láyé, oríṣiríṣi èèyàn ni wọ́n. Ẹ̀ńtàníyàn rẹ̀ dáa àtẹ̀ńtàníyàn rẹ̀ ò dáa. Ìfún táwa méjì, mẹ́jọ, mẹ́ta, márùn-ún bá ń kó jọpa fẹ́ ṣe àtúnṣe níbì kan, ó lè jẹ́ èèyàn méjì làníyàn rẹ̀ dánú wọn, ó lè jẹ́ èèyàn mẹ́ta gan làníyàn rẹ̀ dá tẹ́kẹ́ àwọn tó kù gan ò fẹ́ kí n tán ní kán lọ parí, ó parí, but kò ní choice àfi kó náà tẹ̀lé wọn lọ, torí wọ́n gbọ́dọ̀ jọ lọ ni. Ṣùgbọ́n náà kìí ṣe kó fẹ́ kíjà wọn ó parí o, àbí ẹni tó rò wípé òun ni wọ́n dá láre kò fẹ́ kán dá láre. Ṣùgbọ́n kí ló dé ta ní kò lè parí ìjà láàrin ìmáàmù, kábíyèsí, League of Afan kínní kan? Ẹ mọ̀ wo ẹ rí o, ẹ jẹ́ n play fídíò kan, ẹ jẹ́ n play rẹ̀ fún yín. Ṣé rí? Ouch, subhanallah. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ó dàn fún mi torí tọ́lọ́run. Ṣe ráwọn mo sọ nínú fídíò kan tó ti pẹ́ díẹ̀, tó bá jẹ́ pé àwọn èèyàn wa, tó bá jẹ́ pé wọ́n sì rántí, mo ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ ó dàn fún mi. Assalamu alaikum. Ẹ jẹ́ má bínú torí tọ́lọ́run. Ẹ rí i pé mo sọ nínú fídíò tí mo ṣe nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ episode 1, mi mọ̀mọ́ ṣe ní episode mẹ́rin torí tó pọ̀, òun ló wù mí kí n discuss bọ̀, mo rí páyè lè mọ́ gbà mí. Mo ní ọ̀tá tí ìmáàmù ní, mo ní kì í ṣẹyọ kan, àbí kí n sọ pé àwọn táwọn àti ìmáàmù jọ ní issue wọn ì ṣẹyọ kan, a lè mọ̀ pé gbogbo wọn lọ́tà. Ẹja sọ pé tán jọ ní issue. Alákọ̀ọ́kọ́ òun náà ní kábíyèsí tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ní àwọn League of Afa. Wọ́n di mélòó? Wọ́n di méjì. Ẹlẹ́ẹ̀kẹta òun ní apá kan nínú ilé Ayílára. Sẹ́rí ẹlẹ́ẹ̀kẹta nu. Ẹlẹ́ẹ̀kẹrin làwọn kan tó ṣe wípé àwọn ń wo wípé à Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí náà èso ń súnà báwọn àwọn kan náà tó nù tó yé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí náà èso ń súnà dé level tẹ́yìn fi ń gbé lórí àwọn kan nìyẹn. Oh, salaam alaikum. So ti yé wa wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní èso ń súnà bá ọ̀pọ̀ sẹ́rí táwọn yìí wọn èé ṣe dé level bóyá kí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò kórí wàhálà. Àwọn tó jọ ní issue gangan làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn. Sẹ́rí àwọn tó bá wò pé Kí wàá l'Ógbómọ̀ṣọ́ ó parí? Àbáwọn kan wà ń dìgbò ní wàhálà yìí sí ní parí. Àbáwọn kan ń bẹ lọ́hùn kó mọ́ parí. Mọ́ jẹ́ kí n tọ́, kò lè parí. Tó bá tí wàhálà ti ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ọ̀hún tó bá parí, àfi kó jẹ́ páwọn nǹkan tí mo fẹ́ ṣẹlẹ̀ yìí, tí mo fẹ́ sọ yìí, òun ló ṣẹlẹ̀. Àwọn nǹkan tí mo sì fẹ́ sọ yìí, à kò lè ṣẹlẹ̀, torí àwọn míì ń bẹ́nu ẹ̀ táwa go ò ní bẹ́ lọ́hùn kó ṣẹlẹ̀. Ah, la ilaha illallah. Ẹ mọ bá wa share program torí tọ́nà, like, love and share. Àníjà tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ṣẹ́ kò lè parí. Àwọn bó bá ní ṣe ti rí o, wọ́n ní ò lè parí o. Àwọn tán fẹ́ kí wàá lò mọ́ ṣẹlẹ̀, kí ta ló nífẹ̀ẹ́ wàhálà kí wàá lò mọ́ ṣẹlẹ̀? Ṣùgbọ́n reality lèmi fẹ́ bá yín sọ lálẹ́ ìkẹ́ mọ̀ bá dára yín láàmú. Tẹ́ bá fẹ́ mọ ṣàdúrà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ibi tẹ́ mọ bẹ lọ́hùn sí yín kọ́ yín lálẹ́ yìí. Mọ́ waste àdúrà rẹ síbi tó ò ní ìdí àdúrà sí. Yẹn sáré sọ ẹyọ kan kí n tó ṣe ìtókù. Àdúrà tó kàn mọ́ sí ni pé Ọlọ́run bá o bá wa dúró tì mọ́mù Ògbómọ̀ṣọ́, mọ́ jẹ́ kápá ọ̀tà òka. Olórí àdúrà àkọ́kọ́ nu náà, Ọlọ́run bá wa dúró tì mọ́mù Ògbómọ̀ṣọ́. Èmi náà tó ń ṣe báyìí o, mọ́ bá ń sàmì. Ọlọ́run jọ̀ọ́, bá wa dúró tì mọ́mù Ògbómọ̀ṣọ́, mọ́ jẹ́ kápá ọ̀tà òka ìmọ̀mù Ògbómọ̀ṣọ́. Tó ti yé, olórí àdúà òun kọ́kọ́ nìyẹn ná. Bọ́tà Ọlọ́run jẹ́ kí mọ́mù Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí jẹ́ kán lè yanjú ọ̀rọ̀ wọn, àtàwọn ìdílé ayé látàn bá wọn fa nǹkan, àtàwọn League of Afa ìmọ̀ọ́mù. Mo fọ́ náà bá búra fún ọ, àdúà kan ni tó ṣe wípé kò lè gbà, àyàfi táwọn nǹkan kan bá ṣẹlẹ̀ ló tó lè gbà. Ní tí mo ń sọ yìí kì í ṣe pé mo kàn ń sọ̀rọ̀ lásán. Ẹlẹ́ni kan pa sẹ́yìn wá mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ni ẹ̀ẹ́n, torí pé wò mọ tèmi mọ̀ ni. Èmi mọ kí lọ́lọ́run wí, kí lànábì sì wí. Mo sì tún ti lọ́jọ́ lórí kékeré náà, torí wípé adìẹ tèmi náà ti délé ayé ti pẹ́, orí rẹ̀ ni ò kàn tóbi. Àwọn ìjà kan wà kéé yanjú. So ẹ jẹ́ ká prioritize nǹkan tó ṣe wípé òun ló ní result, kìí ṣe nǹkan tí ò ní result. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Ẹ jẹ́ kọ́kọ́ mú kan wá. Wọ́n pa àwọn kan ní League of Afa and League of Afa and kínní kan imams, àbí kí náà ń pè wọ́n l'Ógbómọ̀ṣọ́. Tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ gangan lọ́wọ́lọ́wọ́ yìí, báwọn yẹn fọ́n fẹ́ o, wọ́n kọ́ o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́ olórí gbogbo wọn. Wọ́n sọ wípé àwọn èèyàn fẹ́ flag program à ń tó bẹ́ẹ̀. Ẹ sáà ń bá wa share rẹ̀, like, love and share. Sorry, àwọn pa àwọn kan ní League of Afa and kìnnì kan imams, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́ olórí gbogbo wọn. Ẹnìkan ní orí yín ló dàrú sà, ìjà ìlú bàbá yín ni kò ní í parí. Gbogbo jìbìtì tẹ́ ẹ fẹ́ máa fi Ògbómọ̀ṣọ́ lù ní Saudi ní problem yín. Ọjọ́ orí wèrè wo lẹ ní? Ìwọ náà wo nǹkan gbogbo tó ń bá mi sọ náà nísìnyí, òun fi sàásì, ó tún wá ní ìlọ́jọ́ lórí ṣe bó rí pé mo dàgbà náà ló fi ń pọ́n mi lé. Ọmọ wa náà ní wà ní bínú sí ọ. Wọ́n já fún ọ ní suspense díẹ̀ kọ́ mọ́ra yìí comment láàrin 15 minutes, ṣùgbọ́n wọ́n mọ̀ra yé wò ọwọ́ àrà ìgbà táwọn sọ pé ọ̀tá mi ò ní kú o, ṣùgbọ́n yóò mọ gbélé wòran dáadáa tí n bá ń ṣe. Oníjà ìlú wa ni ò ní parí. Tí irú tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yìí tó bá ń ṣẹlẹ̀ nílùú wa náà kò lè parí. Ìtàn fà l'Ógbómọ̀ṣọ́ yìí ò lè parí. Kó o ṣàdúà kò lè gbà, àyàfi àwọn tí mo fẹ́ mọ̀ sọ yìí tó bá ṣẹlẹ̀ ló kù. Eléyìí sọ̀rọ̀ sẹ́yìn ṣe pè ní abẹ́ ń ṣe nǹkan kan ni, so that a lè darí àdúrà wa síbi tó yẹ ká darí rẹ̀ sí. Nísìnyí báyìí tí máa ń ṣàdúrà ní pé ọlọ́ọ̀bá o, jọ̀ọ́ jẹ́ kí sánmọ̀ wálẹ̀ ẹlẹ́ kílẹ̀ lé ò sì mọ́ lọ sókè. So kó wàá sọ wípé kí n mọ̀ dára mi láàmú, àdúrà tí mò ń ṣe yìí o kò lè gbà. Àbí kí ní Ọlọ́run bá jọ̀ọ́, ah, n tó wù mí báyìí báyìí ni kí n lọ jọba ní Saudi. Sọ mọ̀ wípé ìwọ náà sọ wípé irú àdúrà wo ni mò ń ṣe yìí? Kó wá ní ẹ sẹ́yìn mọ tọ́lọ́hún wọn bá lè ṣe ni. Tí n bá sọ bá ń fún yín síwọ́n kò ní sọ wípé ó dà kún yàwó mẹ́ta yìí ò mọ nǹkan tí ń ṣe. So ti yé wa n tó sọnù mọ̀ wò. Wọ́n pa àwọn kan ní League of Afa and kinní kan l'Ógbómọ̀ṣọ́. Àwọn yùn Ìmáàmù gangan lólórí wọn, wọ́n fẹ́ mọ́ kọ́ ìmáàmù lólórí wọn. Ṣùgbọ́n àwọn yẹn, àwọn jẹ́ àríjẹ wọ́n èè àlepọ̀n láríjẹ́ ń jí mọ̀dàrú náà. Ṣùgbọ́n àwọn jẹ́ ẹni tó ṣe wípé àwọn nǹkan tí ìmáàmù ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn. Ó jẹ́ ń play fídíò kan fún yín nínú àwọn àáfàá yẹn, mo fẹ́ play ọ̀rọ̀ rẹ̀ kan fún yín ni o. Sẹ́rí ẹ̀ táwa bá ń sọ̀rọ̀, ẹ lè wo wípé kílẹ̀ nìyí ń sọ yìí, àbí ẹ ṣé wọ́n fẹ́ kí wàhálà ó parí ni? Mo ti gbọ́n gbọ́n, èmi ò mọ ibi tí àwọn ìjà kan wà kéé yanjú ẹ. Mo ń bọ̀, ẹ jẹ́ ń play fídíò kan fún yín. Ló fi jẹ́ pé èmi mo sọ, èmi kàn sáré wá sọ̀rọ̀, ń kọ́kọ́ wòye, máa wòye, máa wòye. Tí bá ti wá wòye tán, ń wàá sọ fún ọ wípé ǹjẹ́ n tí mo wò lóye yìí, ṣé wọ́n náà rí bẹ́ẹ̀ o, àbó ò rí bẹ́ẹ̀? Wá gbọ́, wá gbọ́, máa gbọ́ fídíò yìí o, máa gbọ́ fídíò yìí. Ṣé eléyìí ni àbí eléyìí kọ́? Ọ̀yà hàn, máa gbọ́ pélé eléyìí lásán ti tó.
Ìmáàmù ló wu àfa àtọ́lẹ́à.
Máa gbọ́.
Èmi sọ pé kìí ṣe ìmáàmù ló wu àfa àtọ́lẹ́à. Ọba àbí ló wù ú jẹ, ìran wèé sì jẹ. Kí ló dé tó wọ̀?
Ó yá, ó dọ̀ báwọn. Ẹni yìí ní wàláì, mo fọlọ́run búra, ẹyẹ kan farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ tí mo fẹ́ sọ yìí. Tí kò bá rí bẹ́ẹ̀, ẹ challenge mi, màá sọ pé kẹ́ ẹ pè wọlé. Ẹja channel energy wa síbi tó lè ní resort, kìí ṣe bí ẹ bó níjà ó ṣe parí. Ẹ̀yìn sólè láti fi takò àwọn tán lọ ṣàtúnṣe o. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore lórí àníyàn tán bá ní. Ẹ̀gẹ́ ti ní sìn kéèyàn tó dìde, kó tó lè po, kó tó lásìkò rẹ̀ dáadáa ló lọ ṣe. Ṣùgbọ́n ìyún náà gan fúnra lára rẹ̀ gan, àlàyé sì ń bọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹgbọ́n tí mo play yẹ, tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún rẹ̀ gbọ́, ẹ tún rẹ̀ gbọ́.
Èmi sọ pé kìí ṣe ìmáàmù ló wu àfa àtọ́lẹ́à. Ọba àbí ló wù ú jẹ, ìran wèé sì jẹ.
Àáfàá tí ń sọ̀rọ̀ nínú fídíò yìí tí ń tún èmi ìfẹ́ búyàn, ṣùgbọ́n ìgbà tí mo ń wá àáfàá, mo rí i pé ìyí tí ń dùn àáfàá yẹn, Ọlọ́run ló mọ̀ o, torí ọ̀nà tá a gbà yẹn, tá àáfàá yẹn ń gbà sọ̀rọ̀ nínú fídíò yìí, tán bá ifọ̀ kàn kékeré báyìí, ó lè wó lulẹ̀ tí ó ṣubú bá, torí ìgbónára ní fi ń sọ̀rọ̀. Ó ní kèé ṣe ìmáàmù gangan ló wu àáfàá àtọ́lé á jẹ, ọba òun ló wù ú jẹ, wọn èsì ìjọba níran wọn. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ ohun, ọ̀rọ̀ kan ní tó fẹ́ẹ́ fi ṣàkóbá fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sẹ́rẹ̀yìn League of Imam, gbogbo yín pátá látòkè délẹ̀, àtẹ̀yìn apá kan Ayílára family, gbogbo yín látòkè délẹ̀, Ọlọ́run mo fi búra, tí wọ́n bá yín kọ́wọ́ bọ̀rọ̀ yín, tí wọ́n bá yín analyse ẹ̀, ẹ wá oorun báyìí, ẹ̀ sì ní rí sùn. Gbé mi ò ráyè yín. Yes, ẹ tí mo mọ̀ pọ́rọ̀ rẹ̀ ò ní kinní kankan nù ìpele èèyàn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ, ò nìkan lọ́ba, torí ẹ̀yin kan náà lẹ̀ ń kó gbó sọ̀bọ̀ ń gan lórí nkálukú náà ní tiẹ̀ lọ́wọ́ o. Wọ́n sẹ́rí gbogbo yín, gbogbo yín, gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà. Tí n bá ń bá yẹn aláìsàn ọ̀rọ̀ yín, mo ṣe mọ́ àwọn ọ̀rọ̀ àwọn apá kan ayé lára àwọn ọmọ wọn báyìí, wọ́n gbé ah, ọlọ́ọ̀ba jọ o, wọ́n yẹn máa ń tọrọ ọmọ, kó tọrọ ọmọ gidi o, ètí ò ní kinní. Yes, èmi kàn fẹ́ sọ̀rọ̀ torí pé àwọn ayélára náà nísìnyí, family ìmáàmù náà ni wọ́n. Sọ́tọ̀ àmọ́ sọ̀rọ̀ sí family àwọn tó jẹ́ ìmáàmù táwa nífẹ̀ẹ́ sí ni kò tún bójú mu. Ó ní o, ó ní yìí tí mo mọ̀ wò mọ́ yín lára ń gbà mí. So ẹ mọ́ gbọ́ o, ẹ gbọ́ ọ̀rọ̀ tí nínú àwọn kíní kan àfa ni o, ẹ gbọ́rọ̀ tó sọ yìí. Ó ní ọba ló wu Yunusa jẹ gangan, àbáfà tọ́lá lókè ni.
Èmi sọ pé kìí ṣe ìmáàmù ló wu àfa àtọ́lẹ́à. Ọba àbí ló wù ú jẹ, ìran wèé sì jẹ.
Tẹ gbọ́? Ó ní kìí ṣe ìmáàmù ló wu àfa àtọ̀lẹ́à, ìyẹn ìmáàmù àgbà lásìkò tá a wà yìí, tó ṣe wípé ikú nìkan ní máa gbàsọ lọ́rùn ewúrẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Allah. Ó ní ìmáàmù ló wù wọ́n jẹ. Ó lọ́ba ló wù wọ́n jẹ, kìí ṣe ìmáàmù. Ṣe lọ́rọ̀ tẹ́ni yìí sọ yìí lẹ́fìn kó àwọn eléyìí àkóbá lásán àti àwọn eléyìí gangan fẹ́ kí wàhálà ó mọ ṣẹlẹ̀ tán pọ́ìsìn ẹ̀mí ọba. Òkè tí wọ́n bá jọba tó gbọ́ tí ẹni tó já àáfà tó pèrè láàfà tó láwọn lè wọ́n pera wọn láàfà ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ kéwú. Ro lèmi sọ fún yín o, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ kéwú. Mọ̀lẹ́dí ọmọ mi gan kọ́ mi kéwú nu wọn. À ṣé wàá mọ parọ́ ní ìparọ́ fa ń sí è mo serious o.
Tí ọba tó rí wípé àáfà lẹ́ni yìí, ó wá ń sọ̀rọ̀ àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tán jọ mọ́ra wọn, bọ́ bó sì lérò nù pé alábàjọ tí mọ́mú fi ń bá mi fa wàhálà, òun mọ̀ ń rí bá ń pè ń bá wọn fa wàhálà, àsọba gangan ló wù ú jẹ́. Irú àwọn ọ̀rọ̀ báyìí wọ́n máa ń fi instigate àwọn èèyàn láti fi dá wàhálà lẹ̀ ni, láti fi poison mind àwọn èèyàn. Nínú àwọn apá kan ọ̀tá ìmáàmù mò ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ yìí o, jẹ́ tó play ẹnìkan fún ọ, wọ́n ń pè yùn ní gbọ́lé.
Kí ló dé tó wọ́n bá wa rí Ògbómọ̀ṣọ́ lò tó jẹ́ pàwọn tá a wá ń lò ó bọ̀ ní ọ̀la fún wa jọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà tó wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan? Wá sí.
Ó yá, ẹ hold on. Eléyìí tẹ̀kọ́ sọ pé èèyàn mẹ́ta ni tẹ́gbọ̀n pé ìjà yín ò lè parí, ẹ mọ̀ dára yín láàmú. Àdúà lásán lẹ́ẹ̀mọ̀ ṣe, àdúà tẹ́ sì mọ̀ ṣe, àní ń kọ́ wa, mo ti kọ́ wa ń bẹ̀ láìpẹ́ yìí. Wọ́n ṣàdúà ẹ, ìjà ó parí, kinní kan ó parí, ẹ kinní kan kan kan. Àyàfi táwọn nǹkan kan bá ṣẹlẹ̀. Àwọn nǹkan kan tó sì fẹ́ ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀. Even ó wà nù rẹ̀ tó ṣe pé tó bá ṣẹlẹ̀, inú tiwa gan ò ní dùn sí kó ṣẹlẹ̀. Èyí tí ó sì ṣẹlẹ̀ tínú tiwa gan tún lè fẹ́ dùn sí gan, kò lè ṣẹlẹ̀. Ah, bàbá eléyìí òun lálá fẹ́ fún ₦5 million ń jò ní tó bá mú ẹ̀rí ọ̀rọ̀ tó sọ wá, ṣùgbọ́n àpadà rẹ̀ rí yẹn náà dì sí. Ó ní wáyì tó ṣe wípé ìmáàmù o, fídíò yìí èmi kọ́ mo gé o, àwọn kan náà ló gé tán so gbẹ papọ̀ báwọn gẹ́gẹ́ tí ń sìn báyìí lèmi fi jáàmù ẹ̀. Ó ní wáyì tó ṣe wípé ìmáàmù kò bá wọn rí Ògbómọ̀ṣọ́ lò, tó ṣe wípé àwọn táwọn ti ń lò ó kó tó di pé ìmáàmù dé làwọn wà lẹ́gbẹ̀ẹ́ kan, tí ìmáàmù náà wá wà ní ẹ̀gbẹ́ kan. Ó láǹsà. Ánsà rẹ̀ ni wípé ṣé lẹ́yìn tẹ́ tí lò kí ìmáàmù tó dé òun, ìwà ẹ̀yin àti ìmáàmù ò jọ papọ̀. Ìtẹ̀yìn ń pèpè sí nǹkan tí ìmáàmù ò pèpè sílẹ̀ yín ń pèpè sí. Bẹ́yìn ṣe fẹ́ kí ìmáàmù ò rí kọ́ ní ìmáàmù rí. Èyí tó lọ jọ ọba Aláàfin, èyí tó lọ jẹ ìmáàmù ààfin sórí pé ìjọjà, torí pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò rí òun lòun rí òun. Ẹ mọ̀ gbọ́, mo sọ kíní kan fún yín o. Nínú ẹ̀rí kan mo sọ pé àyàfi ń tán lè fi jọ parí ìjà, òun ni kí ìmáàmù nínú rẹ̀ mò ń sọ yìí tí sọ tán, kí ìmáàmù ò máa ṣe báwọn eléyìí ṣe ń ṣe, ìyẹn àwọn àáfàá tán mọ kí ó kankan yìí, ìyẹn àwọn àáfàá oníjàlábí yìí, ìyẹn àwọn àáfàá tó ṣe wípé wọn èpìṣẹ Ọlọ́run wí àtànábì wí tiwọn. Ìyẹn àwọn àáfàá tí wọ́n mọ̀ sọ wípé ìkan náà lẹ̀sìn. Ìyẹn àwọn àáfàá tí wọ́n mọ̀ sọ wípé ẹ̀ kò sábúrú nù nǹkan báyìí, kò sí nǹkan kan nù nǹkan báyìí. Ṣé ẹ mọ̀ pé tẹ́yìn bá gbọ́ lóòótọ́, ẹ wò pé àlódodo tí ìbá ṣe pé mọ̀ọ́mù gan bá burú, ká pé mọ̀ọ́mù gan ni èsì yẹn dáadáa. Ó ti jẹ́ pé àwọn èèyàn kó ti máa ṣe nǹkan lọ kó tó wá di pòun dé, ó wá lóun jẹ́ Tọ́lé Ayúnúsù, kó tó di pòun dé wọ́n ti ń ṣe nǹkan lọ, ó wá dé tó gbogbo ẹ̀ wá dàrú, ajẹ́pọ̀ ló dàrú rárá. Sórí tó lórí èèyàn bá dàrin àwọn olórí ibú wà láì mú fọlọ́run búra, ìjókòó ọmọ tú náà ni. Ó ṣe rí nu bó lórí ibi ẹ̀dáṣẹ́ tó bá dàrin àwọn olórí ibú, ìjókòó mọ́ tú ni, wọ́n wàá po lórí ire tì, torí pé kí ni o, kò fẹ́ bó lórí ire, kò fẹ́ bá àwọn olórí ibú tó. Àwọn náà sì rèé, wọ́n fẹ́ bó lórí ire ṣe. Bàbá tó sọ̀rọ̀ yẹn, èsì tó fàánù kìí ṣe pé mọ̀mù ọ̀dà kọ́ ìǹtẹ́ ẹjọ́ gbé lọ́wọ́ òun ní o papọ̀. Só ti yé ẹ̀yin ò kọ̀ láti tẹ̀sìn yín torí ẹnu. Ìmáàmù lòun ò tẹ̀sìn òun torí ẹnu. Ẹ wá lẹ́jọ́ ṣe papọ̀ òkè bó o lomi gbóná àtomi tútù ṣe mọ́ ṣe papọ̀. Tẹ́ ẹ bá jọ ó mọ̀ pé tómi gbóná àti tútù bá wọnú ara wọn, ọ rí i pé yóò padà di tútù kan yìí ni bó ṣe rí inú. Tẹ́yà àti mọ́mù bá jọ ń ṣe, ẹ̀yin sì rí ẹ pọ̀ lórí aburú ọ̀hún nínú kẹ́ ẹ kó bá mọ́mù kọ́ dara yín, tàbí kí mọ́mù ó fa ẹ̀yin kẹ́ ẹ dára mọ́mù. Ẹ̀yin ò sì fẹ́ dára mọ́mù, ìmọ̀mù náà ò fẹ́ dára yín, ẹ jọ máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀ náà ni.
Ah, àbí ọ̀rọ̀ tí mò ń sọ ìyá àwọn èèyàn ni? Am I communicating? Ẹ́ ìmọ̀ bóyá mò ń kọ́ mi. Ẹ jọ̀wọ́, yìí tá a fẹ́ ṣe online class fáwọn ọmọ yín, àbí fára yín gangan, àbí fún yàwó, àbí ẹbí, ọ̀rẹ́, àbójúlùmọ̀, ẹ message mi lórí nọ́mbà tí mo fẹ́ sọ yìí o, lórí WhatsApp. Ẹ wá jẹ́ kí n mọ̀ pé online class lẹ message mi fún. Àǹkọ́kọ́ àánì gbogbo nǹkan là ń kọ́ tó jẹ́ sìn, àyàfi tí ì bá ṣẹ̀sìn. Irú àwọn ọ̀nà dandan àwọn afá tí mo sọ yìí, àwọn táwọn ṣe àwọn ìkọ́ àwọn èèyàn ti wá o. 09031324112, 09031324112, nọ́mbà mi tẹ́lẹ̀ message mi sí lórí WhatsApp, 09031324112. So nísìnyí, nínú ìtíjà lè fi parí òun wá ní kó jẹ́ pé ìmáàmù ó mọ̀ ṣe báwọn eléyìí ṣe ń ṣe. Ìmáàmù ò sì lè ṣe bọ́n ṣe ń ṣe, àwọn eléyìí náà ò lè ṣe ihun tí ìmáàmù ń ṣe. Ókèé, bóun náà ṣe wájọ mánéjì ara wọn. Ọ̀nà ẹlọ́mọ kínní kan, àwọn tẹ́ ẹ rí ní sí báyìí, wọ́n ti ń bẹ lórí ìṣesí tó ń ṣe yẹn ti pẹ́. Ìgbà tí àwọn Ayílára family yẹn tán takò mọ́mù, àwọn ṣe ẹ̀ lọ́rọ̀ wọn ò yé mi jù. Àwọn ló ṣe mí láàánú fún ju ilé parọ́ fún yín, ilé parọ́ fún yín, torí pé ní ìsìn ìtì ìdọ́dọ̀ tí wọn ná ẹja yanjú ọ̀rọ̀ àwọn àfáà yìí, ká mú ọ̀rọ̀ tí wọn ná, ká kọ́kọ́ sọ díẹ̀. So kò sí bẹ́ẹ̀ sí jọ fẹ́ ṣe papọ̀ náà. Ok, pẹ̀lú táwọn eléyìí sọ àti mọ̀mú sọ, bóun ni yóò ṣe wá parí? Ìjà ò lè parí, ìjà ò lè parí. Ẹ tún mọ gbọ́, ẹ mọ gbọ́.
Tí ìlú máa ṣe wá àṣẹ ogun ni. Nítorí nígbà ogun.
Ẹ mọ gbọ́.
Tó jẹ́ pàwọ́ tá a wá ń lò ó bọ̀ ní àlàfo wa jọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà tó wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Wá sí.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ ń lò bọ̀ bẹ́ẹ̀ ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ kan náà nù tí mọ̀mú dùn lẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tó ṣe wípé òkùnkùn àti ìmọ́lẹ̀ ní gbọ́dọ̀ ṣe àjọmọ́ ṣe papọ̀.
Tí ìlú máa ṣe wá àṣẹ ogun ni. Nítorí nígbà ogun èpè kéèyàn máa kọrin lórí kútúbà sọ́gbà òní ìyá kútúbà jẹun wọ́n ṣe ní ṣùgbẹ́ ṣùgbẹ́. Ọmọ gẹ́gì ọ̀ tó bẹ̀ ní ìjọ ayéwòye táwọn lè gbà lùlù wọn. Àwọn ẹ̀rọ bá wa fi ọ́. Àwọn ẹ̀rọ bá wa fi. Iṣẹ́
Ẹja ó dọ̀ bá ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìtẹ́lẹ̀ yìí náà sọ last. Ó ní àwọn wáàsí ogun òun ni mọ́mù mọ́ ń ṣe látijọ́ tí mọ́mù ti jẹ̀ mọ́mù láàrin èmi àti yín àtọ̀lọ́. Ẹni tí ń sọ̀rọ̀ ìgàn yìí mọ́ gbádùn wáàsí mọ́mù, kò kàn lè fi ti ń ṣe é lẹ̀ ní toró wò pé bí ó pa òun. Ẹ lọ sórí, ó rà pé Chief Imam of Ògbómọ̀ṣọ́ land àbí Imam Ògbómọ̀ṣọ́ land, ìrántí tán fi ṣe péjì mọ́mù mọ́. Ẹ lọ wo bẹ̀ tẹ́ ẹ̀ bá ní bá àwọn wáàsí tó já lálùbáríkà ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mọ̀mù sọ pé àwọn nǹkan táwọn eléyìí tán ń ṣe tán jẹ́ pé òun náà mójútó, ìmáàmù ń takò lórí mímbàr. Ṣe wá rò wípé eléyìí ò ní sọ pé wàásí ogun náà ń ṣe? Ijó ní mọ̀mù sọ wípé kán lọ́ mọ̀ pa àwọn èèyàn bì kan rí. Ó wá ní mọ̀mù ń kọrin lórí mímbàr pé mọ́sẹ̀ mí ṣùbẹ́ ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run, mọ́sẹ̀ mí ṣùbẹ́ ṣùbẹ́ rọ̀bì Ọlọ́run, àbí mọ́ fún mi lọ́mọ bíi ṣùbẹ́ ṣùbẹ́ ní ìrántí orin máa ń nìkan sì sẹ́ndì orin sí mi ò mọ ibi tí mo ti lè sáré rí ni o. Ẹ máa wà bá alábòsí ẹni tá ń pè ń ṣùbẹ́ṣùbẹ́ ń èèyàn tá ń pè ń ṣùbẹ́ṣùbẹ́ tó sọ pé mọ́mù fi ń kọrin, ṣèbó náà wà láàrin níbi ìjókòó tẹ̀ ń ṣe níjọ́ tán wá bá yín ní ṣùbẹ́ṣùbẹ́ gangan. Àwọn tóun ti sọ nípa àmọ́mù, ǹjẹ́ wọ́n pe ṣùbẹ́ṣùbẹ́ wípé n ti sọ pa àmọ́mù ọ̀dà bí? Ìmáàmù sì ṣàdúrà ni sọ́wọ́ aláàlẹ́ ṣàdúrà lórí mímbàrì níbí. Ìmáàmù ṣàdúrà wípé ọlọ́mọ fáwọn ọlọ́mọ bíi ṣùbẹ́ṣùbẹ́. Ah, ìwọ gan bó ṣe wà so tọrọ kọ́lọ́ fún ọlọ́run bí ìmáàmù toró ò rí wọn lọ́mọ gidi náà. Tọ́ba sí ìbírú mọ́mù lọ́mọ ó bímọ. Kápẹ́rú ọmọ bíi tiẹ̀ náà ló fẹ́ bí ọlọ́mọdé afẹ́fẹ́ jóná. Sóyé so àwọn eléyìí tẹ́ ẹ rí yìí, wọ́n ọ̀rọ̀ wọn pọ̀ o, ọ̀rọ̀ wọn pọ̀ gan-an. So àwọn èèyàn ń fókọ̀sì lórí ẹ bóyá ọ̀rọ̀ mọ̀lẹ́bí, ọ̀rọ̀ ilé ayé lára òun ni kinní wàhálà yẹn ò ní parí. Inú àwọn eléyìí kan dùn, wọ́n rí bí ọ̀rọ̀ ilé ayé lára wọ́n rí wọlé sí láti máa fi ámà imam.
Ẹ rí i pé same thing yẹn náà lọ́ba náà ń lò ní kábíyèsí ń lò wípé kí mọ̀mọ́ lọ yanjú náà o pẹ̀lú àwọn fámìlì rẹ̀. Alákọ̀ọ́kọ́, ẹni yìí sọ wípé as an ustaz and learner person, learned person ló yẹ kó jẹ́, bóyá typographical error ni. You are not supposed to come out to your conclusion that the issues cannot be settled. Let us always be an instrument of peacemaker. Ah, ẹ má bínú o, bóyá èmi ni mo ṣe mistake. Tẹ́yìn bá rò wípé tí mo sọ ò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣe live video, èmi náà lè kẹ́kọ̀ọ́ lára yín, ló bá ń kọ́ yín lọ́wọ́. Now, peacemaker la wà. Èmi gangan peace táwọn èèyàn tó fẹ́ make. So peacemaker òun là wà. So ti yé, àwa ń sọ reality ni, reality òun là ń sọ, ká táwọn èèyàn jí kán lè bá a mọ kí ló yẹ kán ṣe. So ìwọ mú lọ ni wípé, ìwọ mú lọ ni wípé àwọn eléyìí ní ìsìn, even tó bá jẹ́ wípé ilé Ayílára àwọn apá kan wọn bá ní issue kankan pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ presently, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá ń ṣe nǹkan tí wọ́n ń ṣeun, inú àwọn eléyìí ò kanlẹ̀ ní dùn. So yẹ yín bá wọn, àwọn eléyìí tẹ́ ń wò yìí, bí ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ tún gbọ́, tán bá jẹ́ wípé Ayílára family òwúlẹ̀ ní problem kankan pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá rí bí wọ́n ṣe rí un, inú àwọn eléyìí ò wulẹ̀ ní dùn, torí pé nǹkan nǹkan náà kọ́ ni ìmáàmù àtàwọn eléyìí jọ ń sọ. Mo rò bóyé nǹkan nǹkan náà kọ́ ni ìmáàmù àtàwọn eléyìí jọ ń sọ. So ìjà àwọn eléyìí àti ìmáàmù ò lè parí. Sẹ́rí nísìnyí báyìí, kó máa sọ nísìnyí wípé ẹni tí èé ṣe pé Ọlọ́run sọ ní Qur'an pé walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Ike à Ọlọ́run ní àwọn Yehudi àti Nasara tẹ́ rí wọn, wọn lè yọ́nú sí yín o, àyàfi tẹ́ ẹ bá tó tẹ̀ lójú pọ̀nà wọn. Kẹ́nìkan wá ní rárá o, kí ni ìgbà kan lọ́lọ́mọ̀ sọ ìsìn yìí ó ti ní bá a ṣe mọ́ ṣe, ìjà wa ò lè parí, wọn lè yọ́nú sí wa. Bẹ́ẹ̀ làwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yẹn mọ̀ dára yín láàmú, ìjà yín ò lè parí. Lábala àwọn àáfàá yìí àti mọ́mù Ògbómọ̀ṣọ́, torí ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé fẹ́ parí ìjà ni o, iṣẹ́ ńlá lẹ́yìn ń ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kẹ́yìn ò mọ̀ ríbi tèmi ń sọ̀rọ̀ lọ yìí. Sẹ́rí àwọn League of Imam kìíní kan nǹkan kan ìyìn tó lè jẹ́jà àwọn àti mọ́mù ó parí ni pé kí mọ́mù ó dáǹsì sí túnú wọn. Tí mọ́mù bá dáǹsì sí túnú àwọn àfáàn ni àwọn gan ni wọ́n mọ bá mọ́mù bá ìdílé Ayílára já wípé rárá o, ọmọ Ayílára ni ẹ mọ bàbá rẹ̀, bàbá rẹ̀ ní Yusufu, tẹ́bà rẹ̀ wá jẹ́ torí wípé kí ni o, wọ́n rí wípé n táwọn ń fẹ́ ní ìmáàmù ń ṣe, ó sì ti pè wọn bẹ́ẹ̀. Sọ̀rọ̀ yìí sì yá àwọn èèyàn báyìí wọ́n lọ. Ìrọ̀ mi yá àwọn èèyàn, ṣùgbọ́n ó yé mi. Ṣe ra àwọn League of Imam and Alfa àbí kí náà sọ pé ń pera wọn l'Ógbómọ̀ṣọ́, tó bá jẹ́ wípé ìmáàmù bá dáǹsì sí túnú wọn, ìyìn tán fẹ́ kí ìmáàmù ò máa ṣe, ìmáàmù ń ṣe. Bọ́n ṣe fẹ́ kí ìmáàmù ò rí, ìmáàmù rí bẹ́ẹ̀. Àwọn gan ni wọ́n mọ gbìjà máàmù wípé ọmọ ilé Ayílára ni. Tó dẹ́ mọ̀ pé táwọn yẹn bá ń bá máàmù fa wàhálà, àwọn Ayílára bá máàmù fa wàhálà láti yọ máàmù kúrò, tó dẹ̀ jẹ́ pé èèyàn àwọn ní máàmù, nǹkan kan náà làwọn jọ ń ṣe, kò ní bí àwọn ibi táwọn ti ń rí jẹnu, ibi tí sọ̀rọ̀ mi ti yé báyìí wọ́n náà, ibi táwọn ti ń rí jẹ nìyẹn. Ìmáàmù yìí náà sọ́pọ́tì ká máa ṣe oríṣiríṣi, à ń tẹ̀yẹ pẹ́, à ń ṣe jálàbí, à ń sọ oríṣiríṣi tí ò bójú mu. Ẹgẹ́ tí ní ìsìn báyìí Tán bá rí wípé ìmáàmù gangan bá rí báwọn ṣe rí, àwọn gan ni wọ́n mọ̀ bá ìmáàmù bá ìdílé Ayílára fa nǹkan. Èyí tán ń pè ní ṣùbẹ́ṣùbẹ́ òun, ẹnájì tó ń lò lórí ìmáàmù yẹn, orí àwọn fámílì Ayílára ni ò bá máa lò sí. Ẹ sọ pé alábòsí ni yín, ẹ sì ní sọmọdílé yín sẹ́ẹ̀rí gbà tó ṣe táfíù ní kíní kankankan láyéláyé àlè gbà ọmọdílé yín ni. Torí pé kí ni o, ìmáàmù ń dáǹsì tí kí ni o túnú wọn. Ó wá ẹ̀yin náà wá sọ fún mi bó o níjà yín ó ṣe wá parí. Ìmáàmù ni ò rẹ́dì láti máa ṣe bí àwọn ọmọ bí àwọn àfáì tó rán rí wípé ń tán ṣe o kò lọ pẹ̀lú Ọlọ́run wí àtànábì wí. Mo rò póyé àwọn eléyìí náà sì rẹ́dì láti fi mọ́ọ̀mù lọ́rùn lẹ̀ tó rán rí wípé ó ń dínà báwọn ṣe ń ṣe báyìí tẹ́lẹ̀, ó sì ń dínà báwọn ṣe ń rí nǹkan mú lọ ẹnu. Sẹ́ni gbogbo àwọn kò sẹ́ni tó lò sóre fún, kò sẹ́ni tó lò ṣe kinní kan, irọ́ gbogbo ẹ̀. Ìkan sọ wípé I think you are very mad. Ó dáa, as far you think olóòrò pé I'm very mad ni, o ti sọ pé I'm very mad. Okay o, you are thinking that I'm very mad. Mo láyọ̀ láti sọ fún ọ wípé your thought is not correct. Nǹkan tó ń rò, nǹkan tó èrò ọkàn rẹ o kò correct. I'm not mad, I'm okay, I'm fine. 2 plus 2 is 4, 3 plus 3 is 6. A person that is mad cannot say this one. So ti yé bá, I'm not mad. My name is Abdulhakeem Mudasir Kedron Coffee Oníyàwó Mẹ́ta. I'm not mad. If you later conclude that I'm mad, I'm still not mad. And you will not be mad. Lágbára Ọlọ́run, ò ní ya wèrè. So ti gbọ́. Ọlọ́run sì ní fún wọn náà lọ́mọ bíi ṣùbẹ́ṣùbẹ́ lágbára Ọlọ́run, ò ní ya wèrè. Now, ìwòládé in tí ìjà ìmáàmù àtàwọn League of Afa tó fi lè yanjú tiwọn nù. Ṣẹ́ni pé ìjà wọn ò lè yanjú bá eléyìí sọ̀rọ̀ ẹ mọ̀ sọ bá àwọn kinní kan, ẹ mọ̀ tara yín. Àwọn ìjà kan wà tó ṣe wípé even tó bá ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì, àwọn tó bá ní ọpọlọ wọn ò ní sẹ́ ríjà tó ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjèèjì yìí, ìjà kan ni tí ò lè parí láàrin àwọn méjèèjì o, ṣùgbọ́n ẹ kàn jẹ́ ká kàn bá wọn ṣe ní kó mọ̀ bá escalate jù báyìí lọ, ṣùgbọ́n wọn lè jọ dọ̀rẹ́ mọ́ láéláé. Àwọn tó bá lọ́pọlọ, mo rò bóyé àwọn tó bá lọ́pọlọ náà máa ń ronú báwọn. Kẹ́nìkan wá ní rárá ní ìsìnjẹ́ fọlápẹ̀rẹ̀, ọ̀rẹ́ kan bá ìyàwó rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tán jọ ń ṣe zìnà. Ìwọ wá ní à kò sí jàtọ̀ lóò lè parí, ẹja bọ́kọ ọkọ rẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ parí ìjà. Normal normal so n pé wọ́n gangan máa wọ́n lò ní làákàyè torí ẹ kò mọ̀ pé ìjà yẹn ò lè parí. Àyàfi nǹkan ẹyọ kan, tọkùnrin yẹn bá jẹ́ díndìnrìn, ẹ̀hẹ́n, mo pé kò ní sí wàhálà kankan. Tó bá jẹ́ díndìnrìn, wọ́n kàn lè sọ pé ẹ ṣàjà bá wọn sọ kó má bàa burú jù báyìí lọ. Sótìyé tó ti yé bá nítorí lè sọ nìyẹn. Ìmáàmù àtàwọn League of kinní kan Ògbómọ̀ṣọ́ o, ìjà tí wọn ò lè parí. Ẹni tó lè bá wọn yanjú rẹ̀ ò sí. Wọ́n jà tanra wa. Àyàfi tí máàmù tán bá lè compromise láti mọ̀ ṣe mọ́ ṣe ń ṣe lókù, tán dáǹsì tuntun nu wọn tí tẹ́ pé tán fẹ́ lọ́dọ̀ máàmù kí máàmù ò mọ̀ ṣe nígbà yẹn o, wọn jọ rẹ. Kódà ẹnìkan kò ní bá wọn parí ẹ̀, ẹ kàn rí wípé ìjà wọn ti parí ni. Ẹ̀yin jàmá, ìjẹ́jà wa lè parí àbí ò lè parí bí báyìí láàrin igun kan nínú àwọn tí mọ́mù sì ń bá fa nǹkan lọ́wọ́ ni o? Mo sì ń bọ̀ o, mo ti sọgun kan, ó kù gun méjì. So lè parí àbí ò lè parí? Ẹ jẹ́ n rí response yín, yín lè mọ̀ bóyá mo wrong o, torí I could be wrong and I could be left. I could be right jàre, I could be right and I could be left. Kò lè parí. Fáwọn tó bá lọ́pọlọ, wọ́n mọ̀ pé kò lè parí. Àwọn kan wà tí ìjà tó wà láàrin àwọn àtúnṣe Ọlọ́run Sallallahu alaihi wasallam tí ò parí tànà bí fi jáde láyé. Kódà àwọn tó ń bá nàbí ìjà gan lẹ́yìn ikú rẹ̀ kó lè parí, ẹ mọ̀ dára yín láàmú. Ṣùgbọ́n àwọn tó bá gbégbèsè kí peace ò wà, wọ́n gbìyànjú ẹja kí wọn, wallahi wàhálà náà ṣe o. So ti yé, ṣùgbọ́n reality làwa ń sọ. Ṣé ẹ mọ̀ pé táwọn èèyàn náà bá ń jà, àwọn èèyàn máa ń gbégbèsè bó náà ṣe parí ẹ̀ ni. Even tó bá mọ̀ pé kò lè yanjú bọ̀, wọ́n ò ní a fẹ́ sapá tiwa kán lè bá a kọ́lẹ̀ nípa tiwa náà wípé ìgbìyànjú wo lẹ́yìn náà ṣe lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nígbà tí wàhálà ń ṣẹlẹ̀. And àwọn tó lọ ṣe mọ̀ pé ààyè ńlá náà dìmú nílẹ̀ Yorùbá, wọ́n ń pè wọ́n ní rábítà. Wọn ò ní fẹ́ kí wàhálà ò mọ̀ ṣẹlẹ̀ nílùú kankan ní tó ní ṣe pẹ̀lú Islam kán mọ́ dìde sí i, even tó bá jẹ́ ìtàn gan mọ̀ pé ò lè parí. Bá jẹ́ sọ kíní kan fún yín, nínú àwọn tó lọ pẹ̀lú àwọn rábítà, wọ́n sì ń gbọ́ yín sọ pé gbogbo wọn o, ìyìn sọ pé gbogbo wọn, mo sì mọ nǹkan tí mò ń sọ, èmi ìsọ̀rọ̀ kò mọ̀ rí bẹ́ẹ̀ o. So nǹkan àwọn tó lọ jíṣẹ́ rábítà kì í sáwọn gangan náà ní rábítà. Nínú àwọn tó jọ ń ṣe rábítà ni àwọn kan ló gbé àwọn náà dìde. Gbogbo ẹni tó bá ti lọ yanjú ọ̀rọ̀, ẹni tó lọ fún ládàá ni pẹ̀lú àníyàn tó bá gbé lọ ọbẹ̀. So a gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn láì dáa, ó kú wọn, ó pàníyàn wọn lórí tán bá lọ sí. Ó wà nú àwọn tán lọ síbi kíní rábítà tó ṣe pé òun gan ò gbà tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́. Confam, mo sọ fún ọ, confam. Kẹ́nìbọ̀dì ò sì mọ́ challenge mi kí n má bàa dákọ rẹ̀, kí n sì má bàa fún lẹ́rìí wípé ẹ̀rí tí mo sọ pé ò lè gbà tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ lélẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ pọ́ ọmọ jẹ́jẹ́ lèmi, mo sì máa ń ṣe. Ó lè wọ́n lè manage situation ni, kì í ṣe pé wọ́n lè parí. Tó bá dé manage situation gan, ó ń kálukú ra wọn wòra wọn pé wo ẹ ṣàjà já mi ń bẹ̀ bọ̀ pé wọ́n parí ẹ gbàgbé. Ó wà nú àwọn tó tẹ̀lé rábìtà gan lọ, tóun gan ò gba tí mọ́ọ̀mù ń ṣe, tóun gan ò gba tí mọ́ọ̀mù. Eléyìí ní wèrè, wèrè ọpọlọ ló, wèrè ọpọlọ ló wà lórí ẹ, alábòsí ojú èmi. Ṣé èmi gbọ́dọ̀ ní wèrè ọpọlọ lórí ìṣọ́ ẹ kí n sì níyàwó mẹ́ta? Sẹ́ni tí ò lọ́pọlọ àmọ́ níyàwó mẹ́ta. Ẹni tí ò níyàwó àmọ́ níyàwó mẹ́ta. Ẹnìkan sọ wípé you are talking sense is Akéwùgbà Gold, Akéwùgbà bọ́ọ̀lù wà rárá. Ìyìn dákọ̀ ẹnìkankan. Ọ̀rọ̀ tí mo sọ yìí sì mí ní ẹnìkankan, ṣùgbọ́n reality lèmi ń sọ. Yes, pé bàbá Akéwùgbà Gold lọ ọbẹ̀, àníyàn wọn lọ́lọ́ fi dá wọn lẹ́jọ́ àti gbogbo àwọn tó bá lọ ọbẹ̀. Tó bá láníyàn wípé a àtúnṣe la fẹ́ o, a fẹ́ kí nǹkan yanjú, Ọlọ́run fún ọ lẹ́san lórí ẹ̀. A lè kọwọ́ bọ àníyàn ẹnìkankan, a lè kọwọ́ bọ àníyàn ẹnìkankan àti gbogbo àwọn tí wọ́n lọ pátá láìyọ ẹnìkankan lẹ̀. A lè kọ́ ẹ ṣe ẹ mọ̀ pé wàhálà málámọ̀ ni ládá tí ń bẹ́ ń bi téèyàn bá ń wá bò ó ní nǹkan ó ṣe yanjú. Ẹ mọ́ ṣe mistake, kì í ṣe ládá kékeré o. Mo fọlọ́ bá búra fún yín, kì í ṣe ládá kékeré òun ní bẹ́ ń bi kéèyàn ò gbìyànjú pé kí àlámọ̀rí ó yanjú. So àwọn bàbá Akéwùgbà Gold àti gbogbo àwọn tí wọ́n lọ ọbẹ̀ náà lẹ́tọ̀ọ́ sílùú ládá bẹ́ẹ̀, kọ́lọ́run bá wa ṣe fún wọn pẹ̀lú àníyàn tẹ́nì kọ̀ọ̀kan bá gbé lọ́bẹ̀. Ṣùgbọ́n tí mo mọ̀ tó dá èmi lójú ni wípé ó wà náà àwọn tó tẹ̀ láwọn rábítà lọ tó ṣe wípé àwọn ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ lórí mímbàrì gan kò tẹ́ òun gangan lọ́rùn, toró ń bóun náà wí. Sẹ́mi pé wáàsí mọ́ ya ni, mo rò bóyá wáàsí mọ́ ya ni. Ẹni tó bá wá ya bá òní ọ̀rọ̀ pé ah, ó yà bá mi, tó dá mi lójú pé ó wà nú àwọn ẹni tó rò pé wàhálà mọ́mù náà pọ̀, wàhálà rẹ̀ pọ̀, ẹja sòdodo, wàhálà rẹ̀ pọ̀. Ó kàn lè jẹ́ pé wọ́n gbé máìkì fún jọ̀hún láti sọ̀rọ̀ ni. Mo rò bóyé tó ṣe wípé àwọn èèyàn gan-an tán bá fún àwọn gan láǹfààní kan yọ mọ́mù ó yọ, torí wípé àwọn ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ lórí mímbàrí gan-an kò táwọn náà lọ́rùn, wọn ní choice ni. Mo rò pé ó ti yé. Èmi ò dápẹ́ ẹnìkankan ìsìlẹ̀ ẹnìkankan lọ́kàn, ṣùgbọ́n reality lèmi ń sọ fún yín. Tẹ́nìkan bá wá takò mí pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, màá wá ní òkè, wo kinní báyìí, wo kinní báyìí, wo kinní báyìí, Gbá gbogbo ẹ̀ papọ̀ tí mò ń sọ yìí só bọ́ ọ láàmú, sọ pé sọ lè sọ pé kán mọ̀ sọ lọ. Ẹni téèyàn bá sì fẹ́ kó sọ nǹkan lọ mọ́ síbi kán yọ ọ́nà làdúrà téèyàn mọ̀ sí. Mo rò pé ó yé gbogbo àwọn tó lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan ṣiṣẹ́, kọ́lọ́run bá wa san wọ́n lẹ́san lóore. Àníyàn lójú. Àníyàn òun ló ṣe kí ni o, àníyàn lójú. Wọn kálukú gbẹ̀san according to àníyàn rẹ̀. Ẹ já sọ̀rọ̀ nípa wípé ǹjẹ́ ìjà ìmáàmù àtàwọn ìdílé apá kan nínú ìdílé Ayílára ǹjọ́ lè parí bí? Òun náà ò lè parí, àyàfi táwọn tí mo fẹ́ sọ yìí tó bá ṣẹlẹ̀ ló kù. Ó dẹ̀ rí ẹ̀ kó ṣẹlẹ̀. Ẹyọ kan péré náà ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ mọ́mù. Gbogbo tẹ́lẹ̀ tá à ń sọ, ẹyọ kan péré ni, mo sì ń bọ̀ wá síbẹ̀. Ẹyọ kan sì rè tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ mọ́mù, inú tiwa ò ní dùn sí. Ẹ wá wo nǹkan, àwọn apá kan ìdílé Ayílára, ọlọ́mọdé àgọ́, àwọn fámìlì mọ́mù náà sì ní àfẹ́sọ̀rọ̀ pa wọn. Ọlọ́mọdé àgọ́, ọlọ́mọdé àdínìrìn. Èèyàn kan èsè fámìlì mi, èmi àti ẹ̀ wá jọ ṣe ẹ̀gzáàmù, wọ́n jọ tẹ́sítì wa lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, a jọ ń ríra, a jọ gba fọ́ọ̀mù, gbogbo wa jọ ń wà ń bẹ̀ títí tán fi gbé oyè yẹn lé lọ́wọ́. Ìwà sọ ní gbogbo ògbà ń pé kèé sọmọ lé wa o, kẹ́ ẹ tó fún ní fọ́ọ̀mù. Ẹni ẹlẹ́ni, ènìyàn eléníyàn tó wà l'Abẹ́òkúta tí ẹ̀jẹ̀ jẹ́ o, tí ń ṣe mọ́ọ̀mù níbi tí ń gbowó oṣù rẹ̀, tí ń ṣiṣẹ́ ìjọba rẹ̀ jẹ́jẹ́ o, kò kọ́ lẹ́tà pé òun fẹ́ wá ṣe mọ́ọ̀mù o. Ẹ̀yin náà lẹ́yìn invite rẹ̀ o, wípé ó yẹ ìdílé bàbá rẹ̀ ti dé kọ́ wá jẹ́ o. Ẹ̀yin lẹ pé o, ó sì wà, ẹ sì rí. Wọ́n gba fọ́ọ̀mù, wọ́n sanwó tẹ ẹnì kan san, wọ́n jókòó pẹ̀lú yìí tó lọ jẹ ìmáàmù ààfin lónìí yìí báyìí tó náà ń ṣe. Ẹ sọ fún ẹni tó gba oyè ìdílé onídìílé pé kó fi í lẹ̀. Ẹ sọ fún un pé kó fi oyè yẹn lẹ̀, kò sóye rẹ̀, torí kò sóye ìdílé wọn ló jẹ. Ó wà ń bẹ̀ nígbà tí mọ̀mù ń sepò kìíní, tóun ń sepò kejì o, tó gba 50 something o, tí mọ̀mù sì gba 90 something o, tí n bá ṣe mistake. Nígbà tí mọ̀mù ń gba 90 something, tóun gba 50 something ní ẹ̀sáàmù tán ṣe fún wọn o. Ó wà ń bẹ̀ lọ́dún náà lọ́hùn o, kò sọ pé kèé sọmọ ìdílé wa o. Ìgbà tẹ́ni yìí wá tó wá di wàláì, mo fọlọ́ bàbúrà èmi tí n bá wá láti ìdílé òun, tí n bá wá láta láti bí igun kejì òun, láti igun kejì èmi ìní jáde o, ìní sì lè sọ̀rọ̀ tó ń sọ yìí, torí wípé àwọn tó bá lọ́pọ̀ ló ti mọ̀ wípé nǹkan sórí mi ni. Nínú kánmọ̀ pàlábòsí ni mí, tàbí kó ṣe wípé mo ti ní Téèyàn bá lè ń sọ irú kinní yìí, mo rò pé ó ti yé. Nígbà àjọ wà, wọ́n jọ ṣe screening fún wa, wọ́n jọ ṣe gbogbo ẹ̀ fún wa, àjọ lọ bẹ̀, àjọ wà ń bẹ́ẹ̀. Wọ́n béèrè kí ló kọ́ mi, mo ní Tọ́lá Yunus. Ẹgẹ́ tí ní ìsìn báyìí, mo sọ gbogbo ẹ̀. Bàbá Yunus, bóyá òun tó jẹ́ Yusuf àbí kí ló kọ́ bàbá tí wọ́n sọ gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n ń kọ́ olóhùn kinní kan, ọmọ Ayílára náà làwọn méjèèjì. Wọ́n sì rí pé kèé sọmọ Ayílára ń gbà wọn, tí wọ́n sì fi gba oyè wọn. Tẹ́mi bá wà lá igun kejì Ayílára wọn, èmi mo fọlọ́n búra, èmi ò ní bọ́ta kí n sọ̀rọ̀ o, torí pé àwọn tó bá lọ́pọ̀ ló ti mọ̀ wípé ah, nínú kó ṣe pé mo jálábòsí àbí kí n sì ti ní kinní ní téèyàn bá tí ì sí pé tí ì pé kò gbọ́dọ̀ mọ́ sọ àwọn ọ̀rọ̀. Mo fọlọ́ bá búra fún yín, kò pọ́pọ́ lọ́mú. Ìtumọ̀ rẹ̀ ni wípé mo gọ̀. Ìtumọ̀ rẹ̀ sì ni wípé mo pa lọ́mọ tí mo fi ń wo Yusuf Adépọ̀jù ń ràn tó fi wá gboyè nílé Abdulhakeem Mudasiru, tí mo sì mọ̀ pé Mudasiru ló kọ bàbá gbogbo wa o. Mo sì rí pé Yusuf Adépọ̀jù yéé sọmọ Malam Yusuf, ẹ má bínú o. Mo rí pé Yusuf Adépọ̀jù yéé sọmọ ìdílé wa o. Mo wá fi ilẹ̀ tán tán fi kó gbogbo òwe ilé ilẹ̀ bàbá wa fún Malam Yusuf pé ń gbé pò náà kúlẹ̀ ẹ̀gbọ́n gbogbo wa. Ó wá ṣe gbogbo ẹ̀tẹ̀ mi wá yarí pé rárá, kèé sẹ́gbọ́n mi, èmi ò mọ bí tó ti wà.
Kèé sẹ́gbọ́n mi. A sì jọ pàdé bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin in complain. Ìgbà tí mo tó wá rí wípé ilẹ̀ tán gbé fún un ó dílé ọlọ́ràá, ilẹ̀ tán gbé fún un wọ́n rí pọ́n lè rí máàsì MTN síbẹ̀, ilẹ̀ tán gbé fún un wọ́n rí pọ́n lè wepo ńbẹ̀, ilẹ̀ tán gbé fún un wọ́n rí wípé kódà gan-an wọ́n fẹ́ kọ́ mọ́sálásí ńlá bẹ́ẹ̀, ilẹ̀ tán gbé fún un wọ́n rí wípé ó ti di nǹkan gidi fún un. Ìgbà ni mo tó wá sẹ̀sán sọ pé ẹ̀yin ìlú ẹ gbà mí o, kábíyèsí Ìlóbù ẹ gbà mí o, Yusuf Adépọ̀jù yìí kèé sọmọ ìdílé wa, kèé sọmọ ìdílé wa, ẹ gbà mí. Ìgbà mo tó wá rí iná, ìgbà lọpọlọ mi tó ṣiṣẹ́. Ókè ókè ókè, ṣé wọ́n lock brain mi tẹ́lẹ̀ ni tí n fi mọ̀? Ṣé wọ́n pé tí wọ́n bá lock brain mi tẹ́lẹ̀, ó yẹ ká máa fa wàhálà lórí ta lẹ̀gbọ́n wa tán gbéwèé lẹ̀ fún, tájọ máa fa wàhálà yẹn tán gbéwèé lẹ̀ fún, tá máa fa wàhálà fa wàhálà fa wàhálà, alẹ́ mọ́rí wàhálà yẹn yanjú wọn sì ní tí ìgbé fẹ́ nìkankan. Ìgbà tán wá gbéwèé lẹ̀ fẹ́gbọ́n wa tán, èmi tó wá wọ ẹ̀gbọ́n mi yẹn ràn o. Ìgbà tí wọ́n rí pé kíní yìí, ó mọ̀ tí ń di bákan, ó ti ń mo wá yarí ńgbà wọn, mo ẹ̀sẹ̀ wá yarí nígbà wọn. Ṣé kìí ṣètúmọ̀ rẹ̀ ni wípé alábòsí ni mí? Kìí ṣe pọ́pọ́lọ kankan bẹ lórí èèyàn. Àwa àwọn ọmọ sòdodo ní ìsìn tẹ́ bá ní ìjà mọ́ọ̀mù àtàwọn apá kan ní tí ń fọ́ ní sẹ́mi lánàá, a sì discuss kínní ìfẹ́ dákọ̀ àwọn tá a jọ sọ ni láwọn tó jágbà fà gbígbẹ́ dúró náà. Ìmáàmù jáde pẹ̀lú àwọn family kan ayílára. Òkè, ṣé ìmáàmù lọ rent gbogbo wọn ni, àbí gbogbo wọn náà ló ṣe wípé wọn mọ nǹkan tó ń ṣe, wọn mọ̀ mọ́mù rí? Ọ̀rọ̀ family ni, ọ̀rọ̀ orogún ni, àwa ti ṣèwádìí débẹ̀. Sóye yín, ẹ wá wo nǹkan àpáàtì pé jọ́rọ̀ orogún, ìmáàmù àtàwọn eléyìí náà nǹkan tó jọ ń píríìchì kò jọ papọ̀. Èyí tó lọ jẹ máàmù láàfin ọba òun ló lọ pẹ̀lú àwọn kí ló kọ àwọn kan ń pè kan parakò yìí, wọ́n ń pè kan ṣùgbẹ́ṣùgbẹ́, wọ́n ń pè wọ́n sàrúdú sọ́wọ́ ló kọ àwọn tó jọ lọ pẹ̀lú ra wọn nìyẹn. Torí ẹ̀ lẹ́ẹ̀fi rí wípé àwọn líìgì máa mú wọ́n support àwọn apá kejì ìdílé Ayílára wọn, torí tọ́mọ̀ pé táwọn yẹn bá ìjẹ̀ máàmù, inú àwọn ó dùn, ọkàn wọn náà balẹ̀. Irú wà táwọn rò pé ó yẹ kí máàmù Tọ́lẹ́há ó máa wù, òun làwọn ó bá lọ́wọ́ àwọn eléyìí. Mo rò wọ́n ti yé àwa ọmọ kékeré làwa o, kì í jẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ náà la ṣe gbọ́n tó, ṣùgbọ́n níwọ̀nba tẹ́ bá ní àjọ fà á, àjọ fà á, ṣùgbọ́n àwọn ò ní bá yín fà á já, wàá jọ fà á tí ó tóra wọn. Èmi sọ fún yín, ẹ̀yin ayé ara kìíní o, ó sì ẹ̀tọ́ kan báyìí tí ó mọ, ẹ má bínú o, ẹ má bínú o, ṣùgbọ́n èmi ò ẹ̀sìn ẹ̀ lè tọ́ èmi ná. Wọn náà dákọ̀ àwọn èèyàn mẹ́fà kan tán bọ̀rọ̀ dọ̀rọ̀ rú. Mo ní ẹ̀rí pọ́n dákọ̀ mi bẹ́ẹ̀ tó rọ́mọ̀ pé mi ò dọ̀rọ̀ rú, mo ń tún ṣe ni. Àwọn tó lẹ̀ sọ pé wọ́n ń dàrú náà, wọ́n mọ̀ pé wọn ò dàrú, wọ́n ń tún ṣe ni, wọ́n kàn mọ́ fẹ́ bá wọn ló kọjá ni. Àbí nígbà tí yẹn bá sọ wípé irú Mudiru Ajígin ni Sheikh Dr. Sanusi Láfíàjì tó dákọ̀ àwọn èèyàn tó pọ̀ sí ẹ̀rẹ̀ tí wọ́n tẹ́wọ̀n àwọn tó wọ́n ń dọ̀rọ̀ rú, àwọn èèyàn gidi, àwọn èèyàn lálùbáríkà. Ah, ẹ ó dọ̀. Asalaamualeykum Sheikh ọ̀nà. Ẹ̀yin jẹ́mọ́, ẹ jẹ́ mọ́ bínú torí tọ́lọ́ gbọ́dọ̀ mọ́ gbé Kọ́ àfa àwa tó ń pè mí ni. So ẹ̀hẹ́n, ìbò mo bọ́rọ̀ dé ni wípé ṣe rí tó bá jẹ́ wípé àwọn ìmáàmù kínní kan Ògbómọ̀ṣọ́ ọ̀hún tẹ́rí tán ń bá ìmáàmù fa nǹkan, wọ́n mọ tán ń ṣe ní tí mọ̀mú ṣe ò tẹ́ wọn lọ́rùn. Support tẹ́wárí tán lọ fún àwọn igun kejì Ayílára náà, wọ́n mọ nǹkan tán ń ṣe pẹ̀lú yẹn náà. Torí mọ̀ pé tó bá jẹ́ pé àwọn yẹn báyìí bọ́ síbi ìmáàmù, yóò pè wọn, torí ìtọ́ lọ jẹ́ mọ́mù láàfin, irú ròrí tí ń bẹ lórí àwọn ìmáàmù àǹfà oníbẹ lórí tiẹ̀ náà. Wọ́n mọ nǹkan tọ́jọ́ ń ṣe. Ọ̀rọ̀ yìí, game ni, ó clear. So ẹ mọ̀ ṣe mistake, ó clear. Wọ́n lè manage situation yẹn ni, kò lè parí. Ìjà kan ni tí ò lè parí. Wọ́n ṣe jọjà lọ bọ́lọ̀ nu, àyàfi tí mò ń bá lè dáǹsì tún nu wọn ló kù. Ẹ rí i pé mo wá ní ìdílé Ayílára apá kejì, torí ìdílé Ayílára apá kejì ni wọn, àwọn nìkan kọ́ la Ayílára. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ táwọn àtàwọn kan náà jọ ṣe fídíò, àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ sọ́ lọ rent wọn sábó ni. Ṣèbí inú ilé Ayílára kan náà gbogbo wọn jọ wà, wọ́n jọ mọ́ra wọn. Ìjà tó ti ṣẹlẹ̀, ẹ mọ bí kí family ò tóbi, ọmọ ìdílé báyìí lélẹ̀, àwọn ọmọ mọ́mọ́ báyìí lélẹ̀, ọmọ mọ́mọ́ báyìí lélẹ̀. Ìkan wà nù wọn tá a mọ̀ tán rẹ̀ tá a fẹ́ sọ, àwa ti gbọ́n pàtàn gbogbo yín, tàwọn ìkan ṣe family yìí ní ti fẹ́ dákọ̀ rẹ̀. Èmi mo èmi burú jù bá ń lọ o, yóò sọ dodo fún yín. Ìwọ kan bẹ́nu wọn tẹnu rẹ mú tó ń pẹ̀lẹ́ lọ́mọ Ayílára. So mọ̀ pé nínú ìtàn rẹ tán sọ fún wa, tó ráwà like tán gan, àwa like tán gan. Ẹ̀gbọ́n ẹni tán bí ọ fún ilé Ayílára, so mọ̀ pé òun ló lọ gba ìwọ nígbà tí bàbá rẹ tó jọmọ ilé Ayílára gangan sọ wípé òun ò gbà pé òun ló ń bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n bàbá rẹ ló gbà wọ lọ́wọ́ mọ̀mọ́ rẹ tí wọ́n gan fi jọmọ ilé Ayílára lónìí. Ìmáàmù gan yọ ọmọ ọkọ ju wọ́ lọ níwọ̀n tán ní di DNA fún. Ẹ mọ̀ kọ́ bèmí lẹ́nu, èmi kàn sọ̀rọ̀ tán láti pé mo lẹ́rìí o. Tí n bá fi píkṣọ̀ rẹ sí òní rọrùn sùn tá a mọ̀ tán rẹ àyìn kí ni sí ọ? Ìwọ tẹnu rẹ mú ìtàn rẹ tó clear tán ṣàbòsí tá a gbọ́ lẹ́nu àwọn èèyàn gidi, òun ni wípé ìwọ tẹnu rẹ múnú wọn gbàgbé. Èmi olólùfẹ́ tàn ni mí, mo nífẹ̀ẹ́ tàn gan, èmi sì fẹ́ kí tàn parẹ́. Ẹlẹ́mọ̀mọ̀ mi ju bẹ́ẹ̀ ṣe mọ̀ mí lọ, ṣùgbọ́n àsìkò ń bọ̀ tẹ̀pá ń sọ̀rọ̀ pa The Dignitary Diary tá a fẹ́ bẹ̀rẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́. Ìtẹnu rẹ̀ mú tẹ̀pẹ́ ẹ̀ǹpẹ́ tẹnu rẹ̀ múnú wọn pọ̀ bọ̀, ó ti mọra rẹ̀ kó mọ jánu jẹ pé bòun ṣe gbọ́ tó òun. Ìgbà tí màmá rẹ̀ lóyún rẹ̀, bàbá rẹ̀ lọ́mọ ya ọmọ ilé Ayílára, bàbá rẹ̀ ò fẹ́ gbà á, ó kọ̀ pé kì í sọmọ òun. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ òun ló wá lọ gbà pé à mọ́tò dídí ọmọ náà, ọmọ wa náà ni ó náà fi gbà ó. Àjẹ́ wípé Yorùbá káre, wọn ní létí bá ń tòrò, ọmọ akínní kan bẹ́ẹ̀ ni ò tí ì dàgbà. Wo ìjọmọ́, ọmọ kínní kan bẹ́ẹ̀ ni ò tí ì ṣe kíni ni ò tí ì dàgbà. Ìwọ ni wọn náà wà ń lẹ́nu yìí ló ṣe sọmọ yàrá yàrá ẹ tọ́lé àìsọmọ yàrá yàrá nígbà tó ṣe wípé ìtàn tiẹ̀ gan ní kílẹ̀ ẹ̀gì tó nídìí DNA test, ṣùgbọ́n kò sí ẹ̀kan wá akànnì akànyà sí bẹ́ẹ̀ kí wọn náà mọ lẹ́bù ara rẹ ni. Ìtàn rẹ ń bẹ lọ́wọ́ wa. Ọ̀wọ́ ló wá ń tako ojúlówó ọmọ ọkọ lẹ́nu rẹ wá mú jù ní gbogbo wọn. Níwọ̀ títàn rẹ ò straight ẹ́, níwọ̀ títàn rẹ tó lọ, ah, níwọ̀ tán bẹ̀bẹ̀ gbà. Mo kọ́ bọ̀, ẹ mọ̀ kọ́ bọ̀ lẹ́nu, Ọlọ́run fi bẹ̀yìn ẹ mọ̀ ìwọ tán bẹ̀bẹ̀ gbà pé bàbá rẹ ò gbà, ẹ̀gbọ́n bàbá rẹ ló lọ gbà á. Ìwọ tó yẹ kó mọ̀ ṣe jẹ́jẹ́, ìwọ ló wá fẹ́ mọ̀ pàtàn ìtàn tí ò yọ ló ń síbi ẹtẹnu rẹ̀ mú jù ní gbogbo wọn. Mo serious. So àwọn tí máa mú tán jọ ṣe fídíò táwọn náà jọmọ ya ilé àwọn yìí dídìrín ni wọn àmọ́ mọ́ mú ni. Ó sì ẹ̀ ti clear. Even ẹ mọ̀ wo, tó bá jẹ́ wípé ìmáàmù, ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí, tó bá jẹ́ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tòní wọn è bá ṣe ọmọ ilé Ayílára lódodo gan, òun bọ̀ tí ìmáàmù tí wọn è bá ṣe ọmọ ilé Ayílára lódodo, tó jẹ́ wípé wọ́n kàn já lọ ọbẹ̀ ni, ó ní tí mo fẹ́ fàyọ.
Tọ́lá àwọn dèdè nìkan sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn èso ọmọ inú ilé wa, ọmọ ẹrú ni wọ́n, ọmọ kí ló mọ́ kí wọ́n náà, ọmọ ẹrú ni wọ́n, wọ́n wá kéwú ń bẹ̀ ni. Kọ́kọ́ wá sẹ̀ wá kéwú ń bẹ̀, ìmọ̀ọ́mù ọmọ bẹ̀ ni mọ́mù ń fẹ́ fi sọ̀rọ̀ kan ni o. Tó bá wá kéwú bẹ̀ síbi torí wípé jọmọ gidi náà lẹ fi kà wọ́n kan bí yín. Ìwà àjọmọ rẹ, ìwà mọ́lẹ́tọ̀ sá ti jẹ mọ́mù. Ìwà àjọmọ rẹ, àmọ́lẹ́tọ̀ sá ti jẹ mọ́mù. Ìwà àjọmọ rẹ lò ní tẹ̀lójú pọ̀n náà bàbá yín tí wọ́n mọ̀ jẹ̀ mọ́mù tán ń kéwú tán mọ gbogbo ẹ̀. Tá a bá bá yín kọ́ ọ̀bọ̀ ẹ̀rín láìka ara yín, kí ni ṣe yín? Kẹ bọ́lẹ̀ ń bẹ̀. Àrùn káwọ́ gbà kí mọ̀mù ẹ̀ sọmọ ilé wọn kákan gbà bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ẹ ti lè gọ̀ débi pé ẹ wò mọ́ọ̀mù ràn, ó gba fọ́ọ̀mù, ẹjọ́ ń ṣe tẹ́sítì, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀, tó fi wá gboyè ìdílé yín mọ́ yín lọ́wọ́. Kápẹ́ mi bá lọ bá tó yẹ kọ́ bó sọ fún yín nù náà. Wípé à kò kàn, ó yẹ kọ́ bó sọ fún yín pé kò kà wọ́n. Wípé ìgbà tẹ́ ẹ ti lè gọ̀ débi tẹ́ ẹ fi ń wòran tó ló ń gbò fi gbóúnjẹ àárọ̀ yín jẹ, kò kàn mí, ẹ lọ́mọ yanjú rẹ. Ṣùgbọ́n ọba ò ní í ṣe bẹ́ẹ̀, màá dé sọ̀dí fún yín ibi ẹlẹ́ẹ̀kẹta tá à ń lọ nù. Ọba ò ní í ṣe bẹ́ẹ̀. Ọmọ ibẹ̀ ni mọ́ọ̀mù o, tó ti yé. Ọmọ ibẹ̀ ni mọ́ọ̀mù, ṣùgbọ́n àkànṣe sọ ni pé káàmù mi wá sọ ọmọ ibẹ̀. Ìgbà tá ẹ ti lè gọ̀ débi wípé ẹgbọ́n oúnjẹ alẹ́ yín fọlọ́ngbòun, ó ti tán náà nù, ó ti tán. Ẹ faramọ́ títí tó ló ń gbò fi jẹun yó tí ó sì fi kú bẹ́ẹ̀. Tó ti yé, ẹ faramọ́ títí tó ló ń gbò fi kú tí ó fi jẹun yó tí ó sì fi kú bẹ́ẹ̀. Yàtọ̀ sí ìyún, ẹ gbàgbé ẹ̀, kò sí tẹ́lẹ̀ ṣe fọlọ́ngbò o, kò sí, torí ẹ̀yin lẹ gbóúnjẹ alẹ́ yín fọlọ́ngbò jẹ. Òun wòran báyìí, ẹni tẹ́ sọ pé kẹ́ ẹ sọmọ ilé yín, tẹ́ ẹ sì fi ṣe tó lé ní oṣù 6 process, ẹ lè sọ́n gbà pé sọmọ ilé yín. Ẹ gbọ́n wọn ní kẹ́ ẹ lọ sùn lébi ni o. Ìwọ wá lẹ́nu kí sọmọ ilé wa kí ṣe kíní kan kíní kan pé ó sì ẹ̀jẹ̀ wípé ẹ wòran títí tí mọ̀mù fi dá ààyè òun, ẹ sì ń gbókọ tí ń pera rẹ̀, ẹ ti ṣe nǹkan kan sí i. Ká pè mí bá jẹ́ fámìlì yín yín, wàláì mo fọlọ́run búra, tí n bá wà nígun àtìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ kíni ní ti ní já yí lára mọ́, torí ẹ̀ mọ́ dójú tì mí náà, bọ́ọ̀lù àwọn ẹ̀gbọ́n mi ò ṣe wá gọ̀bà wọn, àbáwọn àbúrò mi bóun náà ṣe gọ̀bà wọn ẹ̀ nà. Ẹnìkan sọ wípé, "Why can't you speak up if you know much about their family? Please, Sheikh, try to form a group and go to Ogbomoso with that good and vibrant explanation given, sir." Àwọn oníkà mọ bá wọn sí díẹ̀ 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 náà ni, pé ká mọ̀ bá wọn kọ́ bọ̀jù náà ni, ká mọ̀ wọn sí díẹ̀ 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 náà ni. Àwọn èèyàn ní ìdí àti mọ bó ní mọ̀mù ṣe jẹ́ ń léwu sẹ́ kìí ṣe. Ẹ wò, àní ẹja gbàgbé wọn jọmọ bẹ̀, wọn jọmọ bẹ̀, kó o kọ́kọ́ gọ̀. Wọ́n sọ pé ẹni tó sùn ló gọ̀ náà. Ẹ náà, wọ́n ní tó bá ti lé, if you snooze, wọ́n ní sọ pé kí ni, you lose. Ẹ náà, ẹ ti lose already, kí wọ́n lè wọ́n dara yín láàmú fún? Kí lè dara yín láàmú fún? Ẹ tún wá wò kan o, kákí mọ̀mọ́ bá sọ ọmọlé ayé lára àwọn èsè kankan, kò wá sẹ́ni tó ṣe wá qualify gan lé ayé lára. Wọ́n ní mọ̀mú gba 96 kinní kan nínú 100. Èyí ọmọ tó lọ jẹ́ oyè láàfin, òun gba 50 kinní kan. Bóyá wọ́n tì wọ́n rọmí sí débi dùbẹ̀ gan ni, ta lọ́mọ ìpè kan bá dojú tẹbí. Tí irú mọ̀mú gè bá sọmọ lé yín, tó jẹ́ pé ròyìn tó gba 50 kinní kan níbàjọ́ ọmọ lé yín, ṣùgbọ́n ẹ̀kẹ́ sọ pé à ó ní lè ṣe mọ́ọ̀mù torí ń tọ́ ọgbà yìí, kò sí nǹkan kan lórí rẹ̀. Ìwọ tẹ̀ sọmọ lé wa yìí, ìjọba ọmọ bá wa joyè yìí o, torí ìwọ nǹkan ń bẹ lórí rẹ̀. Ẹ́ ó yá, ah, ẹ jọ̀wọ́, ẹ bá wa share program, like, love and share. Àwọn tá a fẹ́ ṣe online class pẹ̀lú wa, tá a bá ní àwọn ọmọ tó ṣe pa fẹ́ kán kéwú, àwọn ọmọ tó ṣe pa fẹ́ kán kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ message nọ́mbà mi lórí WhatsApp, kẹ́ẹ̀dẹ̀ sọ ìtẹ́ bá message mi fún 09031324112, 0903132.
41 12, 09031324112, 09031324112. Bákan náà, àwọn tá a fẹ́ lọ sí àjì àbí umrah, ká dẹ̀ tètè mọ́ ṣètò àti lọ sí àjì wa báyìí. Òun ni eléyìí tó dáa jù fún wa. Ká pe nọ́mbà Ajimi Court, àwọn ló ṣúọ̀ jù. Ah, èyí sáré pe nọ́mbà wọn kí wọ́n á bọ́ síbi ọ̀rọ̀ ọba: 08023880944, 08023880944, 0802323880944. Ajimi Court ni o, àwọn ló ṣúọ̀ jù. So ṣèyí wá rí wípé ọba ẹ̀yà sọ̀rọ̀ gba kábíyèsí. Mo ti sọ àwọn èèyàn méjì fún yín. Àwọn ìdílé ayíláragun kìíní bọ́n sì máa pariwo lọ́nu torí ẹni tá a bá nù lára ń ta ìjà wọn àti mọ́mù lè parí. Àyàfi tí ẹnìkan ní kí n paste nọ́mbà mi sójú kìíní: 09031324112 fún online class, 09031324112 fún online class lórí Kùránì. Tó yà àjálàbí ti pa ọpọlọ rẹ̀, jálàbí ti pa ọpọlọ rẹ̀. 56 náà lọ́gbà. Ẹnìkan sọ wípé why you guys don't have brain to settle matter instead of putting fire? Please stand up like a good museum ló fẹ́ kan àbí Muslim and know about the matter. No problem. Èwo ìgbà tó ti sọ pé àwò lọ́pọlọ tá a fi lè yanjú ọ̀rọ̀, ìwọ tó lọ́pọlọ lọ bá wa yanjú ẹ̀, ọlọ́ọ̀fun ọ yanjú èyí táwa ní bí tá a fi ń dàrú ń bí jámọ̀ dàrú lọ àti gbọ́. So ẹja sọ̀rọ̀ nípa kábíyèsí. Ìjà mọ́ọ̀mù àti kábíyèsí náà ò lè parí. Gbogbo nǹkan mẹ́ta ló ṣe tí ń dùn mí o. Ìyìn ní tẹ̀sí ní pé mo fẹ́ jọba, ìyìn tẹ́lẹ̀ pé bóyá mo fẹ́ jẹ ìmáàmù, ìyìn lẹ́ni tí mo fẹ́ fi bẹ́ẹ̀, ìyìn ṣe kinní kan. Ìjà wọn ò lè parí. Ẹ rí nísìnyí pé ọ̀rọ̀ go kan kábíyèsí, ṣùgbọ́n dá bọ́n ṣe dá sí torí wípé kábíyèsí ni wọ́n, ó yẹ kan dá sí i, ṣùgbọ́n náà ló yẹ kán gbà dá sí i. Àwa ọmọ kékeré ni wá, ṣùgbọ́n ọmọ kékeré ńgbà míì náà ó lè fàgbàlagbà ní nímọ̀ràn. Ẹ mọ̀ wò, àwọn ìdílé Ayílára wọ́n ní tọ́lẹ́à o kì í sọmọ ìdílé wa. Ìbéèrè àkọ́kọ́ ni, ibo lẹ̀ ń wò, kí lẹ̀ ń wò tẹ́ ẹ fi jó jẹ ìmáàmù nígbà tẹ́ mọ̀ pé kì í sọmọ ilé yín? Ìgbà tó wá jẹ ìmáàmù tán tí ń tẹ́ ẹ fẹ́ ò rí bẹ́ẹ̀, tẹ́ ẹ sì wá ń pariwo, níta kọ́kọ́ bí wọ́n nù. Ṣùgbọ́n bò ní bí wọ́n bẹ́ẹ̀, ẹ mọ̀ di ìdí nì ìdí tó fòfin ní bí wọ́n bẹ́ẹ̀ nì. Tó bá jẹ́ pé ìmáàmù tọ́lẹ́ àtà ń sọ̀rọ̀ wọn yìí, tán bá já àwọn àáfàá ẹyọ kan náà lọ́lọ́run, Ọlọ́run kan náà là ń sìn, tí wọ́n sá àwọn àáfàá iná dínà inda Allah àlè Islam, ẹ̀sìn Islam nìkan lọ́lọ́bó tẹ̀wọ́ gbà. So ti yé wa? So ti yé? Mo gbọ́ tẹ́nìkan kan ní sọ wípé àwọn rèsì concern nígbà ìbò ìmáàmù Tọ́lá ti bribe àwọn èèyàn kan. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn ò lè correct. Ṣe bí ìmáàmù Tọ́lá ò gbé l'Ógbómọ̀ṣọ́, Abẹ́òkúta náà ń gbé. Ṣé mọ̀mù wù wọ́n jẹ náà fi wọn bribe àwọn èèyàn? Wọ́n sì jẹ́ mọ̀mù ibi tán wá tẹ́lẹ̀. Wọ́n irú àwọn èèyàn wọ́n máa ń mú wọn wálé wá joyè ni. Ó ẹsẹ̀ ìjà gbà pé mọ̀mù gan wù wọ́n jẹ síbi iṣẹ́ olóore ni. Wọ́n bribe àwọn èèyàn. Àwọn èèyàn wà gọ́ọ̀dì débi pé wọ́n wà gbóyè ilé onílé fẹ́ nìkan. Ok, ṣé mọ̀mù Tọ́lá ẹsẹ̀ ń jáyí lára ni? Ṣé pàtó fẹ́ lọ bí ìmáàmù lọ ẹsẹ̀ ń jáyí lára ni? Ṣé rò pé rọrùn kẹ́nìkan gbalé onílé lọ kó lọ́mọ kílèmù bẹ́ẹ̀ ni? Ẹ rò pé ẹnìkan ó rọrùn kẹ́nìkan ó gba ilé onílé lọ kó sì lọ́mọ kílèmù bẹ̀? Kó rọrùn náà. Nígbà tí èsè fíìmù, ìgbà tí ò kì í ṣe fíìmù, ìgbà tẹ́nìkan lọ kílèmù Barrister, a gbọ́ ni o nínú orin Barrister gbàtà fi mọ́ gbóni Ọlọ́run àtúbá àti dúpẹ́ fún ọ. Tán sọ pé ìyá kan lọ claim Barrister wípé òun lòún bí Barrister, ó ní òun sì wọnú ilé, òun sì gbé fọ́tò jáde, ó ní ká bímọ kó jọ̀yà sórí ire ni. Kò rọrùn kéèyàn sọ pé òun fẹ́ claim ilé onílé náà. So oore tọ́lọ̀ ṣe fún wa lé wa láàánú òtó wa ni. And tí mọ́ọ̀mù bá jẹ́ pé lọ claim ilé onílé ni, kì í ṣe irúwà tán mọ̀ wù náà wù wọn o. Ìwà tí ó tẹ́ gbogbo wọn lọ́rùn pátá ni wọ́n máa wù, tó rọ́ mọ̀ wípé àṣírí ò ní pẹ́ tú wípé àwọn èso ọmọlé ibẹ̀. Mo rò bó ti yé. Àṣírí ò ní pẹ́ tú náà.
Ẹni tó bá lọ jalè oyè olóyè, kèé ṣe wà táwọn tó lọ yóò fi fẹ́ tú àṣírí rẹ̀, òun ni yóò máa wù. Ó kọ́ ni yóò máa wù. Pò kó lè bá mọ̀ pé nínú fíìmù gan kèé ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nínú fíìmù kèé ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ìnídàkọ táìtù fíìmù o, bò ó ti pẹ́. Ẹ mọ́ tó lè mọ̀ sọ̀rọ̀ fíìmù, ẹ mọ́ bínú. Èmi èwo fíìmù o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ibi tọ́pọ̀ lọ àwọn èèyàn sábà máa ń lọ ni pé bóyá ilé ayé yìí gan, bóyá fíìmù ni. Inú fíìmù gan, ní tí ò bá tó wá lè sẹ́nu fíìmù, gbà pé kò ní sẹ́ láyé gan. Kìí sóun ló lógún o, ó sì lọ bá bàbá òun, bàbá ń síìkì, ó sà fún ní kinní kan bí wà tẹ́pọ̀ ló lógún. Àṣírí ẹ padà tú ni pé àkèé sọmọ bàbá òun. Yes, ẹ mọ̀ ìjà mọ̀ sọ àwọn ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Ṣé wàá rọ̀bà yẹn, ọba òun, òun náà ní sọ́pọ́tì mọ́mù tó di pé tí mọ́mù ń ṣe kò jọ tọba náà. Ṣe rí ìmáàmù ààfin àtàwọn àáfàá líìgì mọ́mù kínní un, àwọn nìṣe sí wọn jọ tọba. Lẹ́fìrí pọ́ba mọ́ tẹnumọ́ kínní kan, wọ́n ní kábíyèsí mọ́ tẹnumọ́ kínní kan pé ìbá ìmáàmù já o, ṣùgbọ́n o kó lọ yanjú ọ̀rọ̀ àwọn àti àárín àwọn àti fámìlì rẹ̀. Kábíyèsí sì ti mọ̀ wípé àwọn fámìlì wọn ò ní gbọ́, wọ́n mọ̀. Àwa kọjá ní tẹ́ àwa yìí, ibi tí mo ti bọ́pọlọ mi dé láyé yìí, mo ti kọjá ní tẹ́ èèyàn lè fọpọlọ rẹ̀ ṣeré. Wẹ́ẹ̀ lẹ́vù mo ti kó mẹ́ ibo lẹ́vù mi mo lè mọ́ ti dè bọ̀ lẹ́vù kí èèyàn fọpọlọ mi ṣeré yìí sí mẹ́ mọ́, yìí sí mẹ́ mọ́. Ẹnìkan ti sọ táìtù fíìmù ní dákọ rẹ̀, káyọ̀ mọ̀ wá káàkiri ń dìlítì rẹ̀. Tọ́lá àwọn kan sì ń wo fíìmù náà wá tájọ́ ń ṣe prógrámù yìí, ká mọ̀ lọ wò kí n sáré dìlítì. Ẹ má bínú pé mo dìlítì kọ́mẹ́ǹtì yín o. Fíìmù yẹn ti pẹ́ bàjẹ́. Fíìmù Ọlọ́run ló mọ iye ọdún rẹ̀. So gbogbo mo lọ ni pé ké ìmáàmù mọ ìmọ̀ kábíyèsí mọ̀ nǹkan tó ń ṣe, àwọn ò gbé tí wọ́n jáde sí mọ́ọ̀mù tí wọ́n àti mọ́ọ̀mù lọ́lọ́run bá ń sọnù Kùránì wípé walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum, hatta tattabi'a millatahum. Ọlọ́run bá ti sọ Kírísítẹ́nì ò lè yọ́nú sí mùsùlùmí àfìgbà tán bá tó tí mùsùlùmí bá tó tẹ̀lé ojú pọ́nà Kírísítẹ́nì. Bọ́ ọba ò ní gbébi ibẹ̀ yẹn hàn. Ọba nífẹ̀ẹ́ èyí tó jọba láàfin. Òkè òkè kẹ́lẹ́ bá mọ̀ pé ẹ mọ̀ sọ àwọn ọ̀rọ̀ tí ò bọ́ pọlọ mu. Wàláyà àkínṣe dìdìrìn wípé kábíyèsí yẹn go ní interest inú ẹ̀, wọ́n lọ pẹ́jọ́ ẹ̀. Òkè, kí ló dé tí kábíyèsí fẹ́ nìkan jẹ ìmáàmù ààfin? Wọ́n fi compensate ẹ̀ ní ìgbà tán tí ìrí ìmáàmù yọ náà wá fi yùn compensate ẹ̀, torí ìmáàmù tó wu ọba náà kò wà ń bẹ́ẹ̀, òun ni ìmáàmù Àbíbù. Gbogbo tí n bá kú òun bẹ́ẹ̀ sáàlẹ́ lómi tí mo fẹ́ fi bẹ́ẹ̀, ẹ fẹ́ fi ìmáàmù Àbíbù bẹ́ẹ̀, toró òun dáǹsì sí túnú irú èyí tó bá fẹ́. Ẹni tí kò ní máa sọ wípé Christianity òkè sọ́nà, ẹni tó lè dúró pé ẹja dúró di ọba kan fi dé ní ìdì, irú wọn làwọn yùn tó bá kí ìdì tán wọn ò kọ́ gbọ́dọ̀ ọba lọ ná. Irú wọn làwọn yẹn. Àsọ pé kẹ́nìkan kó rọ́ba fín kò bójú mu o, ọlọ́bù ò fẹ́ bẹ́ẹ̀ o, akànṣàlàyé ẹ̀sìn ni o. Kápẹ́ bá nídìí ìmáàmù ààfin wáyé tó ṣe pé ẹni tó ṣe pò kejì lẹ́yìn ìmáàmù gbogbo òlú lẹ lọ mú ẹ ṣe yẹn lómi ṣé òkè àṣírí tú. Ṣé ìdílé wọn, ìdílé Ayélára mọ́ jẹ́ ìmáàmù láàfin ni? Ǹjẹ́ ìdílé Ayélára mọ́ jẹ́ ìmáàmù láàfin? Wáyé tó ṣe wípé àwọn apá kejì yẹn àwọn lọ́ba gbà tiwọn. Tó bá yẹ pé lóòótọ́ kábíyèsí fẹ́sì sí kábíyèsí tán tí ìrọ́rọ̀ yẹn yanjú, wáyé tí àwọn wá àwọn apá kejì tán ń tako àáfàá tọ́lẹ́á, wáyé tán fi wọ́ wọn mọ́ra, tán sọ wípé ẹja bá wọn wo bó láṣẹ yanjú ẹ̀. Tẹ́ ẹ̀ bá ti wá lọ́rọ̀ ẹbí yín yanjú, ẹ̀yin lẹ mọ̀, tàbí gbogbo yín àti ẹ̀kọ́ fẹ́rẹ́ nìkan kan náà, ẹ wá má wọn kan mọ́ra. Ẹ wá sọ wípé ẹ̀lẹ́ntẹ́ fẹ́ fi bẹ́ẹ̀, ẹ̀ńtẹ́ fẹ́ fi bẹ́ẹ̀ nù, Ọlọ́run nìkan ni ò tí gbà fún yín láti yọ̀ mọ́ mú kú o. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Fóònù mi ṣubú ni, ẹ má bínú, ó ṣubú báyìí. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Tí ẹnìkan wá sọ pé èmi Christian ni mí, ìní kíní kan tí mo fẹ́ ṣe, ó lóòótọ́ ó lè mọ́ ní ẹ pé Christian jẹ́ mọ́mù, ṣùgbọ́n àwọn mọ́mù kan ń bẹ wọn yàtọ̀ sí Christian.
So inú rẹ̀ ó wà á dùn wípé Christian ò lè lọ jẹ̀ mọ́ọ̀mù ni, ṣùgbọ́n ìwọ tó kú wà bẹ́ẹ̀ yìí náà, Christian náà nìwọ náà, gbogbo òròrí rẹ̀ náà yàtọ̀ sí tíá. Ọlọ́run kan náà là ń sìn náà ló ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ronú sọ̀rọ̀ yìí, ẹ̀yin jẹ̀mọ́. Ẹ sì bá wa share program kọ́pọ̀lọpọ̀ èèyàn orí, like, love and share, kọ́pọ̀lọpọ̀ èèyàn ó rí wò. Ah, oh. Mathematics ni tí wọn náà tó bá lè ṣí ìwárí pé ó lọ. Ẹ́n? Tó ti yé. So àwọn ibì kejì yẹn, wọ́n ti wọlé sọ́dọ̀ ọba. Ọba sì rí i pé a irú àwọn tí ọba ò mọ̀ sọ wípé, "Ah, mo like Islam rú ti yín." Tí Christian bá yẹ sọ bá ń fọ pé òun like irú Islam tiẹ̀, nǹkan ti sí ọ́. Ó lè lóun like ìwà rẹ, mo ṣe mistake o, mo tí mo sọ ń ṣe mistake lọ́rọ̀ mi o. Ó lè ní ẹ sì báwọn Christian kan náà like ànábì, ìwà ànábì náà like. The moment téèyàn bá ti lóun like Islam rẹ, àjẹkù fẹ́ gba Islam ni. Mo tó wá ní mo like bí wọ́n ṣe máa ń ṣe tọ̀dọ̀ tiẹ̀ yìí, ó yàtọ̀ sí Ibrahim Malaysia. Ó ti rí pé Ibrahim Malaysia yẹn tiẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ kò gbà fún Christianity. Gbogbo tí kábíyèsí ń ṣe, gbogbo ìwà tálàwà náà mọ̀, mathematics ni. Tó bá lọ́pọlọ àti lè calculation, yóò yí ọ dáadáa. Àló ṣe jẹ́ wípé ok, ẹ mọ̀ wo, ẹ mọ̀ wo, ẹ mọ̀ wo, in support ẹnìkan kan o, bọ̀ ọ̀rọ̀ ìdílé wọn nìkan lọ yanjú ẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò ń jà, ẹ̀gbọ́n àtàbúrò ṣe kí ni wọ́n ń jà. Ìgbà tí wọ́n ń jà lọ́wọ́, ìwọ wá gbàbúrò ó gbà sílé, oníkẹ́gbọ̀n kóhun kó lọ mọ́ gbénú gbó pé kó kúrò lónílé, kó kúò. Ọwá ní ẹ in support àbúrò, ọ̀rọ̀ ìdílé wọn ni. Wáì tó gbàbúrò mi sílé ń gbà tó fà á méjèèjì lẹ́ẹ̀ka mọ́ rìn kí? Wáì tó gbàbúrò mi sílé tó fà á méjèèjì lẹ́ẹ̀ka mọ́ rìn kí? Ẹ̀yìn ó yẹ kó fà á méjèèjì lẹ́nu, ó sì gbàbúrò mi lé. Ṣùgbọ́n sẹ́rà àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń bá mọ́mù fa nǹkan. Kábíyèsí, àwọn apá kan nínú àwọn ayílára. Ẹnìkan sọ pé, "What if ẹ̀gbọ́n carry you go court?" Pé tẹ́gbọ́n bá gbé mi lọ sí kóòtù, ẹ kò ní support àbúrò. Àbúrò proof ara rẹ̀ tó bá dé kóòtù ní pé òun ò jẹ̀bi ẹ̀gbọ́n. The moment tẹ́ bá ti lè support àbúrò, ìyẹn ni wípé àbúrò lẹ́yìn wà lẹ́yìn rẹ̀. Kò sábúrú nu kéèyàn wà lẹ́yìn èèyàn o. Kò sábúrú kankan nu ìntọ́ bá ń ṣe ìwọ̀n. Ẹ mọ̀ sí mistake o. Bó bá ṣe ń support àwọn líìgì mọ̀ọ́mú kinní kan àtàwọn ayílára apá kìíní, kí sípà burú bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀kàn mọ́ fọpọlọ wa ṣeré wípé èmi ò ní interest inú ẹ̀. Ọ̀rọ̀ ìdílé wọn ni. Wọ́n fẹ́ jọ́rọ̀ ìdílé wọn, ọ wà neutral ni nà. Ẹ̀ nà kákọ́rọ̀ ìdílé wọn ni. Bó lẹ́sẹ̀ gba ẹnìkan náà láàyè kó náà mọ̀ ṣe tẹ̀síìrì láàfin. Ẹni tẹ́yìn náà fẹ́ kó wà lórí oyè nìyẹn, torí pé ẹ̀yin náà ti ní nǹkan kan sọ́kàn nípa ntí mọ̀mù náà ń ṣe. Só ti yé? Mo rò wó ti yé. So ẹni tẹ́yìn náà fẹ́ kó wà ń bẹ́nu, ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò kọ́ là ń sọ, àkànfi ṣàkàwé ni. Àfi ṣe kí ni? Àfi ṣàkàwé òun ni. Kìdẹ́ sọ̀rọ̀ ilé náà ń jà sí, bóyá ẹnìkan fẹ́ gbalé, eléyìí ò gbalé, kíní kan fẹ́ ṣe kíní kan. Àdúgbò bá tún jẹ́ ìyún náà. Even tẹ́gbọ̀n bá yan àbúrò jẹ, the moment tó bá ti ń support àbúrò, jẹ́ ká mọ̀ pọ̀ ń support rẹ̀ ní mọ́tò mọ́ tàn wá mọ́ wípé èmi ò gbà pé bóyá kíní kì í sọ̀rọ̀ kò kàn mí, torí ní nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀mọ̀ pàbúrò yẹn ìfẹ́ kan fìyà jẹ, ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n òun support rẹ̀, gbà bẹ́ẹ̀ pò support ẹ̀. Tó ti yé gbà ìyẹn nígbà tó mọ̀ wípé o ò tó gbangba sùn lọ́yẹ́ wáyé tó wá ń dọ́gbọ́n. The moment tó ṣe pé èèyàn bá ti lè sọ wípé ó yá, ẹ wá mọ̀ ṣe tẹ̀síìrì láàfin, ẹ̀yin náà lọ kíìdì tí mo fún yín láyà àti lọ kíìdì ẹ̀yìn àwọn tẹ́ ẹ wà nu, eléyìí tó kù àjọfẹ́ mọ tara wa ni. Torí pé tẹ́yìn ò bá sí lẹ́yìn wọn, ẹ ní ó yá, ọ̀rọ̀ fámìlì yìí ni bó láṣẹ yanjú ẹ̀ ló kàn yàn, èèyàn ò ní sí lẹ́yìn ẹnìkankan nu wọn. Ṣùgbọ́n pé Lẹ́yìn tí mo fẹ́ fi bẹ́ẹ̀ rárá, ẹlẹ́yìn tẹ́ fẹ́ fi bẹ́ẹ̀, ìmáàmù kejì ń tẹ́ fi joyè láàfin lẹ fẹ́ kó wà ń bẹ̀ toró òun o, ìtọ́ bóun ṣe ń ṣeun inú ìṣesí tó tẹ̀yìn lọ́rùn ni. Ah. Ẹni ìṣesí tó tẹ̀yìn lọ́rùn ni náà. Torí nítorí ẹ̀kọ́ bá ó ṣe òjú wípé ẹja wábò láṣẹ yanjú kínní, ẹja wábò láṣẹ yanjú ẹ, even kò dọ̀rọ̀ kóòtù bá ṣe yanjú ẹ ni. Kèé ṣe wípé kéèyàn wá mú àbúrò ní pọ̀pọ̀ ṣìnṣìn àbí kéèyàn mẹ́nì kejì ní pọ̀pọ̀ ṣìnṣìn, kéèyàn wá ní àṣẹ̀sì mọ̀ pé in support ẹnìkan kan náà àwọn méjèèjì, ẹ tẹ́ ń support inú ọ̀rọ̀ ìdílé wọn ní lóòótọ́, ṣùgbọ́n ẹ ti take side already. Of course. And again ni pé gbà tí mọ̀mù èé ṣe èèyàn burúkú kó tó di pé àwọn àti kábíyèsí jọ dé ibi tán jọ wà lónìí, tán jọ ń bára wọn fa ọ̀rọ̀ tán jọ ń fà yẹn, mo rò kó yé. Even tó bá jẹ́ pé kábíyèsí sọ pé ìmáàmù lọ rọ́kúnlé náà, ẹ mọ̀ gbọ́ o, ìmáàmù wà dá, ìmáàmù sún kábíyèsí, kábíyèsí wá torí rẹ̀ náà bá ní ẹ̀yin apá kejì ẹ mọ̀ bọ̀, àjẹpẹ́ àwọn tẹ̀ ń sọpọ́tì náà nù sẹ́ sèbẹ́yìn lẹ́mọ̀ fáìtì fúnra yín pẹ̀lú mọ̀ mẹ́sì mọ́ fatọ̀dẹ́yìn àti mọ́mù lọ. Ṣùgbọ́n èmi ò blame kábíyèsí. Ẹni tó bá ń ṣe ń téèyàn bá fẹ́ náà lèèyàn mọ́ support. So ti yé ẹ wá jẹ́ ń bí yín tá à ń bá bọ̀ látàárọ̀, ǹjẹ́jà yìí lè parí àbí ò lè parí láàrin gbogbo wọn bá? Ǹjọ́ lè parí àbí ò lè parí? Ẹ̀yin náà dá mi nú. So lè parí àbí ò lè parí? Kò lè parí. Ọ̀nà kan tó lè gbà parí òun náà ni gbogbo igun mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ fún yín o. Ọ̀nà kan làwọn nídìí lọ́dọ̀ mọ́mù kó lè bá parí, kí mọ́mù sọ pé òun ò jẹ́ mọ́mù mọ́. Sẹ́nu tí ó wà dùn sí kí mọ́mù forí bẹ́ńlẹ̀ káwọn òun dandan ìkọjá pé àwọn náà jẹ́ mọ́mù, kò lè parí. Tó àdúrà tó mọ̀ ṣe kọ́ ni Ọlọ́run, wàhálà tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ó parí o, Ọlọ́run jẹ́ ó parí o. Ní tó mọ̀ ṣe rèé, mo ti sọ pé àdúrà tẹ́ mọ̀ ṣe, mo fẹ́ sọ fún yín. Àdúrà alákọ̀ọ́kọ́, ọlọ́ọ̀bá o, má jẹ́ ká pa ọ̀tá ò ká mọ́ mu o, nínú àdúrà tẹ́ ní ìdìnnú tó ti yé wa. Ọlọ́ọ̀bá má jẹ́ tá ọ̀pá ká mọ́ mu, inú àdúrà tó lè mọ̀ sí inú. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, à ọlọ́ọ̀bá jọ àwọn League of Afa ànímọ̀mù yìí, jẹ́ kán rí nǹkan tí mọ̀mù ń ṣe, Ọlọ́run jẹ́ ń rí sí dáadáa. Tó bá ti rí sí dáadáa, nobody tí ó bá wọn parí ìjà, ìjà ti parí. Tó ti yé wa wípé n tí mọ̀mù ń ṣeun, n tí mọ̀mù ń ṣeun, jẹ́ kán rí sí dáadáa pé ah, dáadáa sì ní pèpè sí i, kì í ṣogun ló fẹ́ dálẹ̀. Ìwọ wo side àwọn League of Afa mọ̀mù, ìwọ wo wọn kápá tẹ́lẹ̀tì, ta lórí kó gbádùn ní gbogbo wọn? Ta lórí níwọ̀ gangan tí wọ́n gan fẹ́ tẹ̀lé Ọlọ́run àtànà bí wí? Ta lórí tó rí bí wọ́n gan ṣe rí nu wọn? Ò lè rí nu wọn náà, ẹ̀ náà ò lè rí, ò lè rí náà. Ẹ̀rẹ̀ jẹ́ sọ fún yín, nígbà tí ọba fẹ́ kọ́, tó bá lọ fún Olúwa Àràbà Ògbómọ̀ṣọ́ nílẹ̀, tí àwọn Muslim community tán sọ pé rárá, àwọn ò fẹ́ kán kọ́ nǹkan fún ẹni yẹn nílẹ̀, káwọn kọ́ nǹkan bẹ́ẹ̀. Àwọn wo ló padà lọ bá ọba lẹ́yìn ìwé kán má bínú táwọn ọmọ àlè inú àwọn ṣe? Àwọn kankan lọ́mọ àlè bẹ́ẹ̀ wọ́n pé kán má bínú táwọn ọmọ àlè ṣe. Ṣe báwọn League of Afa mọ̀mọ́ àti àwọn lè mọ̀mọ́ ààfin náà ni àwọn nínà àbísọ orí mọ̀mú bẹ́ẹ̀ ni orí mọ̀mú bẹ́ẹ̀, kí ni wọn ò jọ papọ̀? Láwùkọ́ ni pé kọ́ lọ gbé wọn gorí ọ̀tá wọn, torí àwọn ò lè bẹ́ lọ́n kí mọ̀mú forí ipò yẹn lẹ̀. Wọ́n ń ṣe dáadáa ń bẹ̀, wọn náà ló já wò gbárùkù tì wọ́n. Ká eyín èmi, Ọlọ́run dáríjì mi o, ǹjẹ́ nǹkan kan nú ayé o, ǹjẹ́ nǹkan kan o, ṣùgbọ́n sọ orí lẹ́fù tí mo ti bọ́rọ̀ mi dénú ayé yìí, ń kéré, kìí ṣe ti gbéraga kó lè bá yí ọ nítorí wọ́n tó mọ̀ rò pé àbẹ́nìkan gbéṣẹ́ fún mi. Ìyìn sí ní lẹ́fù ẹni tí wọ́n gbéṣẹ́ fún pé lọ́mọ sọ̀rọ̀ lórí social media. Kápẹ́ mọ́ mu wà pé mi nísìnyí pé ẹ lọ́ mọ̀ sọ̀rọ̀ lórí social media, rárá, yìí sí lẹ́fù yẹn, mo kọjá lẹ́fù báwọn tipẹ́ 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 tipẹ́, yìí sí ìyìn lóru lẹ́fù gan rí. Tí n bá ń sọ, mo rí pé torí pé òdòdó mo fi dúró, ìyìn lórí ẹ̀rì kẹ́nìkan sọ pé ẹ jọ̀ọ́ o, ó lọ́ mọ sọ̀rọ̀ báyìí lórí social media, ó lọ́ mọ sọ̀rọ̀ báyìí, rárá rárá. Ìgbà téèyàn bá fẹ́ bá mi sọ ohun tó jẹ́ bẹ́ẹ̀ gan lèmi sọ̀rọ̀ tó pé Mo fẹ́ ṣe fọ́lọ̀ ni, ìwọ kọ́ ló sọ pé tí ń ṣe lélẹ́yìí. So ìsirú lẹ́bùn tó bá rí ta bá ń support ìmáàmù, kì í ṣe bóyá torí pé àjọ wọn lẹ́yìn ìmáàmù o, torí pé a rí pé ìmáàmù ń sọ òdodo ni o. Ẹ na ẹnìkan mo rí tẹnìkan send kinní kan, ó ní ẹ ìmáàmù ti ń bẹ ṣùbẹ́ṣùbẹ́, ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ lẹ́yìn rẹ̀ náà, ẹ̀yin náà o, ẹ ìmáàmù wọ́n fẹ́ peace ni. Ní tá à ń sọnù bí èèyàn fẹ́ peace ni, ẹ̀tún ní jó rí peace ọ̀hún sí. Ìmáàmù fẹ́ peace ni nà. Kò wá túmọ̀ sí pé bóyá tó bá rà wá tá à ń sọ̀rọ̀, bóyá ọmọlẹ́yìn máa sọ ọmọlẹ́yìn ìmáàmù. Òdodo tí ìmáàmù gbé wá ló já dàbí ìgbà tó ṣe wípé a wà lẹ́yìn ìmáàmù. Sí kò wá pè mí kí n sì tò sẹ́yìn ẹ̀ tó wà lórí òdodo ju wọ́ tó wà kí n wá lọ wà níwájú, àbí kí n jọ mọ́ jẹun pẹ̀lú wọ́ tó wà lórí aburú. Ó pè wá ká wà pẹ̀lú ìmáàmù náà. Eléyìí sọ pé mo nídìí àyẹ̀wò, ó ní ó nídìí àyẹ̀wò ọ̀gbẹ́ni. Àyẹ̀wò tó ní mo nídìí nísìnyí báyìí, ó sọrú èyí tó jẹ́. Kò sẹ́ni tí ò nídìí general check up. Nàìjíríà yìí gan fúnra lára rẹ̀ ó lè ó tó ní àìsàn. Kọ́lọ́n kó jọ kó bá wa tún lù wá sí. Nàìjíríà gan tó láìsàn. Ìwọ gan tó ń sọ̀rọ̀ gan, ó nídìí check up, kó sì lọ check ara rẹ̀. Bọ̀ tó bá jẹ́ wípé ti eléyìí tí ò dáa ni, mo wà òkè, nǹkan kò mú mi o. Bí wọ́n bá wá nídìí àyẹ̀wò báwọn, ọlọ́bọ̀ ó kún ọ lọ́wọ́. So ti yé báwọn. So ọmọ nǹkan tá à ń sọ, ẹ máa bẹ lọ́n kọ́ ló ń gbé mọ́mù jẹ́rí ọ̀tá wọn, tàbí àwọn ọ̀tá wọn ìkànnì kó dodo mọ́mù ń sọ. Ṣé wàá rí ẹ̀hẹ́, mo ti sọ méjì báwọn, kọ́ ló ń gbé mọ́mù jẹ́rí ọ̀tá wọn wà ní. Ẹlẹ́ẹ̀kejì, bóyá káwọn League of Imam kìíní kan yìí inú kọ́ lọ́kàn bù wọ́n lómi sùúrù mú kan túbá tàbí kan dákẹ́, kò tún wá ní kán parí ìjà wọn náà. Nọ́mbà 3, àwọn tí ilé ayé lára wọn sẹ́ẹ̀sì láwọn League of Imam ṣe gbọ́n tí ètò pé padà kò yí sọ, ó ní ntí gbogbo àwọn agree sí ni pé tọ́lé á ó lọ. Ókè, kí ló kẹyìn àti tọ́lé á ó lọ? Ṣé ìdílé yín ni? Ìbẹ́yìn òkè, kí ló kàn wọ́n League of Imam tí èbá ṣe pé ọ̀tọ̀ ni tí ń gbà wọn lára tó fi ń pariwo tọ́lé á ó lọ, tọ́lé á ó lọ, tọ́lé á ó lọ? Òkè, kí ló fi kàn yín nìsín? Kò kàn yín bì kankan. Ẹ̀yin sọmọlé ayé lára, kí lẹ̀yin bẹ lọ́hùn tọ́lé á ó lọ, tọ́lé á ó lọ sí tẹ́ ń sunkún yùn fún tiyín? Kí ló fi kàn yín? Kò kàn yín náà. Ṣùgbọ́n torí wípé tí mo tán rò pé mọ́mú ó ṣe ṣe kọ́ ni mọ́mú ṣe ṣe, nítorí pé yóò mọ preach kọ́ ni mọ́mú preach, ní tó ń dùn àwọn tiwọn. Ẹja sọ̀rọ̀ nípa àwọn ilé ayé lára, àdúrà wo làwọn nídìí? Àdúrà táwọn nídìí tó dáwọn náà kí mọ́mú òkú òun bẹ́ẹ̀, òun làdúrà tiwọn. Àdúrà táwọn nídìí kò ju wípé Ọlọ́run bá kó jọ kó jẹ́ padà sí the right sense wọn, kò jù bá lọ o. Kán mọ̀ pé n tó tọ́ lélẹ̀ bọ̀ pé wọ́n parí, wọ́n parí. Àwọn èèyàn fẹ́ kankan ju mọ́mú òkú lọ, àwọn onígbọ̀n fẹ́ kankan ju mọ́mú òkú lọ. Ṣẹ̀wárí ti kábíyèsí, ti kábíyèsí ń tiwọn, ẹ kàn bẹ́ẹ̀ lọ́nṣẹ́ kọ́ lọ́n gbé mọ́mú jẹ́rí ọ̀tá wọn, torí mọ́mú àti kábíyèsí àwọn ò lè rẹ́, Kírísítẹ́nì àti mùsùlùmí ni. Àfi tó bá jẹ́ pé ìmáàmù ò bá mọ píríṣì tí ó mọ yọ wọn lókù. Lẹ́yìn yìí kò sádùá kankan bẹ́ẹ̀. Dúdú mo sọ fún yín o, ìmáàmù àti kábíyèsí wọn lè parí ìjà wọn, ṣùgbọ́n mu ìmáàmù ààfin lè mọ́mú ààfin àti kábíyèsí wọn wulẹ̀ lè jà, àyàfi tó náà bá bẹ̀rẹ̀ sí fẹ́ mọ sòdodo láti jẹ́ kán mọ tó jòdòdó lókù. Àyà Kùránì ni walan tarda anka al-yahudu wala nasara hatta tattabi'a millatahum. Àyà Kùránì tí wọ́n fi ń rò pé bóyá àmọ́ nǹkan tá à ń ṣe wọn, àyà Kùránì ni. So ẹ̀yin jàmọ́ mi, kọ́lọ́ba subhanahu wa ta'ala ó bá ń kún gbóyin lọ́wọ́. Ibi òdodo lẹ́ẹ̀tì bá wa ò wà láì. Ibi òdodo òun lẹ́ẹ̀tì bá wa. Tó bá yẹ lẹ́yìn yẹn, ẹ̀ lè bá wa ń bò mí wà láì. Òdodo sì ní nǹkan tó rí tá à ń sọ yìí. Ẹ̀yìn kan sọ pé you are useless. Sẹ́ni tó useless mọ́ wọ́ọ́rù fìlà tí mo wọ̀ yìí? Ẹ gbọ́rọ̀ o. Nígbà tí yẹn bá sọ pé you are useless, bó lẹ́ni tó useless yìí sì lè wọ́ọ́rù fìlà tí mo wọ̀ yìí? Kò sẹ́ni tó useless kan láyé tí ó wọ́ọ́rù fìlà tí mo wọ̀ yìí, àbí tí ó kò sẹ́ sásọ bí mo ṣe kó sẹ́ sí yìí. Ẹni tó useless yìí kó wá sọ báyìí. Àpò mi ó tún ní design. Ẹni tó useless yóò lóru fìlà báyìí, yóò sì dé go, yóò tún ní irùngbọ̀n tó tún pumping báyìí. Ẹni tó useless á Ìwọ náà mọ̀ pé useless náà. Ìwà àti comment rẹ ẹjọ́ fẹ́ useless. So abẹ́lọ́run kó bá wa dúró ti bàbá mọ́mọ́ Ògbómọ̀ṣọ́. Àwọn ò ní dákẹ́. Àwọn ogun tó fèsì tó jólè làwa ti fèsì ẹ̀, à ní dákẹ́. Kò sí ní mọ́ kọjá l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n fẹ́ kọjá ń bẹ̀. Tó ti yé ìjà mọ́ sí gbèsè ayé wa, á sì mọ sòdodo lọ, á sì wà lẹ́yìn mọ́ọ̀mù. Bó ṣe wà lẹ́yìn la wà lẹ́yìn mọ́ọ̀mù náà la sì wà lẹ́yìn wọn o. Á wà lẹ́yìn mọ́ọ̀mù, ká wà lẹ́yìn mọ́ọ̀mù, kí n jẹ́ fìlà mọ́ọ̀mù báyìí, tàbí kí n jẹ́ bàtà mọ́ọ̀mù, tàbí kí n jẹ́ bọ́tìn ibi aṣọ mọ́ọ̀mù, ó pè mí ju kí n lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lọ. Òdodo mo sọ fún ọ. Bóyá ò sí ẹ̀mí mi, bóyá ò mọ tá à ń já sí, àbó ò mọ nǹkan tá à ń fa, kí n jẹ́ bàtà mọ́ọ̀mù tí ń wọ́ sẹ̀sẹ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ògẹ́ ti ń sìn báyìí, ó pè mí ju kí n lọ mọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lọ. Ẹ tọ́rọ̀ òdodo ló ń sọ náà, òdodo ni. A sì wà lẹ́yìn mọ́ọ̀mù, àmọ́ tẹ̀lé mọ́ báyìí gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́ lórí òdodo tán wà náà. Àwa bọ́kàn bẹ́ẹ̀ lọ́n, Ọlọ́run jọ o, àdánwò tí ó dé tí mọ́ mo fi change táfi pé ẹ ṣe tá à ń support njó ní rè, èmi ò mọ̀ ọlọ́mọdé support ẹ̀ mọ́. Ah, Ọlọ́run jọ mọ́jọ́ dé bá mọ́ mu, Ọlọ́run jọ mọ́jọ́ dé bá máa padà sí ibú tó tó yìí tí ì rí. Ọlọ́run jọ mọ́jẹ́ kó dé bá bàbá mọ́ mu gbọ́n tó wà ń di pé kọ́lọ́n jẹ́ ògbé òun yanjú, Ọlọ́run yóò bá san lẹ́san lóore. Ṣùgbọ́n ìjà kan ni tí ò lè parí, bí ìjà Ànábì sọ̀lá sálá àtàwọn tó gbógun tó náà bí ò ṣe parí náà ni ò ṣe lè ṣe kí ni o. Ẹ̀yin ọmọ ìta aláṣà, wọn mọ̀ ju ìta aláṣà, ìta aláṣà, ìta aláṣà lọ. Àfa màlè àti ti sọ̀rọ̀ tipẹ́ o. Ẹ̀yin ló kù béèrè àfa yín kọ́nà ọba. Ẹnìkan sọ pé kí lòdòdó tí ìmáàmù ń sọ tí sọ̀hún against. Ah, bóyá kò kò mọ̀ kó pe sọ̀hún tàbí kó lọ fídíò mọ́ọ̀mù ọlọ́ba kún ọ lọ. Subhanakallah. Àwọn tá a fẹ́ ṣe online class fún àwọn ọmọ wa àbí fúnra wa, ká pe nọ́mbà mi, ká message mi lórí WhatsApp 09031324112, 09031324112, tàbí ká ẹ lórí WhatsApp wọ́n ká jẹ́ kí n mọ̀ wípé online class la message mi fún, torí mi sábà reply messages, mo mọ́ busy gan. Ẹ jẹ́ kí n mọ̀ pé online class ò ní ẹ message mi fún. Bákan náà, àwọn tá a fẹ́ ṣe hajj tàbí umrah, àwọn tá a fẹ́ ṣe hajj tàbí umrah, hajj mi kọ́ ti lò ṣúọ́jù. Àsìkò tá a sì wáyé, àwa náà mọ bí Nàìjíríà ṣe rí, ọlọ́bọ̀ bò wá láṣìírí. Gbogbo àwa tí a lérò wípé mo máa ti rówó tó pọ̀ tó tó báyìí láti fi ṣe hajj, Ọlọ́run pèsè fún wa. Tá bá tó wá lọ́dún owó nǹkan, kò yẹ ká lọ kó dàgbò. Hajj mi kọ́ tí o ní sure plug o. 090, ẹnìkan sọ pé àwọn ènìyàn sáà sọ pé kí n sáà pín nọ́mbà mi látàárọ̀, mo ti pè lẹ́nu náà, 09031, 09031324112 for online class. So nọ́mbà mi nù. So fún ti Hajj mi cut, so 08023880944, 08023880944, nọ́mbà Hajj mi cut. The Dignity Diary program wa tá a sọ, ó ń bọ̀ láìpẹ́. Yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹ̀kan bá wa bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n kó sí rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanakallahumma. A tún máa pàdé nígbà tá a bá tún rí pọ́rọ̀ tó yẹ ká sọ, ká tún sọ. Mo sì sọ àtàwọn ẹgbẹ́ sí program, but ah, mo busy gbogbo àná yẹn lè sí ilé sí kankan. So kọ́lọ́n kó ṣàánú, kó dẹ̀ dúró tiwa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ wá já pílẹ̀ ọ̀kan ṣoṣo Ọlọ́run níbẹ̀ ká fi parí, ká mọ̀ gbádùn ọ̀kan ṣoṣo. Ẹ jẹ́ ń play Ìgbà tá a ké o, à ń wà kísà, a tún ń gbà àròkà tó ra tìrà. Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán, tọ̀sán tẹ̀rí yẹn kò tún bá talẹ́. Ẹ̀fọn jẹ wá títì bí kádẹ́kù àwọ̀ sọ ẹ̀yọ́ kan láàrin oṣù 2. Tábà wá kọ́ lè ta ògùn mọ́tò. Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán, tọ̀sán tẹ̀rí yẹn kò tún bá talẹ́. Ẹ̀fọn jẹ wá títì bí kádẹ́kù àwọ̀ sàn.
Ẹ̀yọ́ kan láàrin oṣù 2.
Bàbá wa kọ́ lè tàǹgùn mọ́tò tọ́lọ́ ń kẹ́ wá nídìí Kùránì, ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànlá.
Ẹ̀san ló dé, ayé ẹ̀ mọ́kànlá. Ìgbà tá ń ké o,
À ń wà kísà,
a tún ń gbà òkà tó ra tìrà.
Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán, tọ̀sán tẹ̀rí yẹn kò tún bá talẹ́. Ẹ̀fọn jẹ wá títì bí kádẹ́kù àwọ̀ sàn ẹ̀ láàrin oṣù 2.
Ẹ̀yọ́ kan
Tọ́bá wa kọ́ lè tàǹgùn mọ́tò
tọ́lọ́ ń kẹ́ wá
nídìí Kùránì, ẹ̀san lóde.
Ayé ẹ̀ mọ́kànlá.
Ẹ̀san lóde.
Ayé ẹ̀ mọ́kànlá.
Ìgbà tá ń kéwù, à ń wà kísà,
A tún ń gbà òkà tó ra tìrà.
Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán,
Tọ̀sán tẹ̀rí yẹn
kò tún bá talẹ́.
Ẹ̀fọn jẹ wá títì
Bíi kádẹ́kù àwọ̀ sọ ẹ̀yọ́ kan láàrin oṣù 2.
Tọ́ba wa kọ́ lè
Tàǹgùn mọ́tò
tọ́lọ́ ń kẹ́ wá
nídìí Kùránì, ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànlá.
Ẹ̀san ló dé, ayé ẹ̀ mọ́kànlá. Ìgbà tá ń ké o, à ń wá kísà, a tún ń gbà òkà tó ra tìrà.
Òpùrọ́.
Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán.
Tọ̀sán tẹ̀rí yẹn kò tún bá talẹ́.
Ẹ̀fọn jẹ wá títì
Bíi kádẹ́kù o
àwọ̀ sọ ẹ̀yọ́ kan
láàrin oṣù 2.
Tọ́ba wa kọ́ lè
Tàǹgùn mọ́tò
tọ́lọ́ ń kẹ́ wá
nídìí Kùránì, ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànlá.
Ẹ̀san ló dé.
Ayé ẹ̀ mọ́kànlá.
Ìgbà tá ń ké o, à ń wá kísà.
Àtúngbà rùkà tó ra tìrà. Oúnjẹ àárọ̀ kò tún bá tọ̀sán, tọ̀sán tẹ̀rí yẹn kò tún bá talẹ́. Ẹ̀fọn jẹ wá títì bí kádẹ́kù
Àwọ̀ sọ ẹ̀yọ́ kan
láàrin oṣù 2. Tàbá wa kọ́ lè tàǹgùn mọ́tò tọ́lọ́ ń kẹ́ wá nídìí Kùránì, ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànlá.
Ẹ̀san ló dé.
Ayé ẹ̀ mọ́kànlá.
Ìgbà tá ń ké o,
Màá ń wà kísà,
a tún ń gbà òkà
kà tó ra tìrà.
Oúnjẹ àárọ̀
Kò tún bá tọ̀sán o, kò tún bá talẹ́.
tẹ̀rí yẹn
Bí kádẹ́kù o láàrin oṣù 2. Tá ń gun mọ́tò nídìí Kùránì, ẹ̀san lóde, ayé ẹ̀ mọ́kànlá. Àní ẹ̀ mọ́kànlá.
Tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ.
Orí ọkà orí èrè náà ń lò
Pẹ̀lú olúgbòhùn náà sì.
fi ń gbáyé.
Olúgbòhùn náà sì fi ń gbáyé.
Tẹ́ bá fẹ́ dá láṣẹ, kẹ́sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ. Tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ. Súnà tànàbí ni ẹ lò.
Àwọn ọ̀nà tánàbí là ní ẹ̀ mórílé.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Kan ṣoṣo Ọlọ́run ní
Mo ní ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Kan ṣoṣo Ọlọ́run ní
Torí pé kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde.
Kò mọ̀ sí ọgbọ́n, kò mọ̀ sábùyẹ nípa kádàrá tọ́lọ́hun ṣètò.
Lórí ara yìí.
Ọmọ Àdámọ̀ ìlàláhù.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ní bá wọn ṣẹbọ mọ́. Ní
Gbẹ́rẹ́ sínsín ara ẹbọ ni.
Bá wọn ṣẹbọ mọ́. Àrìmọ́lẹ̀ṣẹ́.
Ara ẹbọ ni.
Bá wọn ṣẹbọ.
Ó àsọkọ́lẹ́sẹ̀ ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ. Mo ní yíyẹsẹ́ wòṣẹ́.
Ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Ní
Pé ká tajà sẹ́ ara ẹbọ ni.
Bá wọn ṣẹbọ mọ́. Ní
Òkà kùsànrí ara ẹbọ ni.
Mi ò ní bá wọn ṣẹbọ mọ́. Orí
Ebili lẹ́nu sẹ́ ara ẹbọ ni.
Bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ara ẹbọ ni.
Mi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ìlà ìlàláhù ọ̀kan ṣoṣo.
Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ní bá wọn ṣẹbọ mọ́. Ní
Ìfúnpá ńkọ́ ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Àti wípé
Òǹdè níbàdí ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Mo ní
Ọ̀kan ṣoṣo ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Àti wípé
Agẹmọ níjẹ̀bú ara ẹbọ ni.
Mi ò ní bá wọn ṣẹbọ.
Pọ̀ mọ́ gìyàn ńkọ́ ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́.
Ara ẹbọ ni.
Ní bá wọn ṣẹbọ mọ́. Mo ní òkè.
Bàdànṣẹ́ ara ẹbọ ni.
Mi ò ní bá wọn ṣẹbọ mọ́. Mo ní pípé.
Ségè ara ẹbọ ni.
Mi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ṣàwẹ̀ bí Fálábòyún ó ti dájú pé ààrẹ bọ ni mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọba láwùrà wá foríjìn mi mo ti tó bá.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọba láwòrán.
Wá foríjìn mi mo ti tó bá.
Egungun ṣíṣe nílẹ̀ Yorùbá.
Ṣó mọ̀ pé àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ṣàngó bíbọ nílẹ̀.
Ọmọ ìyá mi àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ifá dídá nílẹ̀
Ọlọ́run àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀
Ṣó mọ̀ pé ó àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìtàpín ní
Mánú fa aláboyún àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹ̀kọ́ ni.
Ẹ jẹ́ á ṣọ́ra fún. Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Ọ̀ṣun Òṣogbo nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Ìfúnpá ń kọ́ nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Òǹdè níbàdí nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Ṣebele lẹ́nu iṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Àṣejẹ àbíwẹ́rẹ́ nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Ọ̀sẹ̀ àwẹ̀bí nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Bíbá wọn gbẹ́yọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún. Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant.
Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ. Tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ.
Mo fẹ́ stop o. Subhanakallahumma wa bihamdik. Àwọn tá a fẹ́ sọ online class, ẹ má gbàgbé o, 09031324112. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìpàdé wa bí oyin.